Sàn mi, ẹ wò ó, tí ẹ fẹ́ gbọ́rọ̀ mi, kò sí ní tẹ́ ẹ lè sọ láyé tó lè yí mi lọ́kàn padà. Ṣé torí pé obìnrin tí wọ́n rẹ́rìn sí yín, ó ṣe á túmọ̀ sí pé ọ̀fẹ́ yẹn dé nínú? Kò sí ní tọ́jọ́ gbogbo ẹ̀rín tá à ń rí jáde lẹ́nu kọ́ ló dénú ẹni o. Èmi kú mọ́pà yìí lèmi ń sọ o, ìyìn mọ́tẹ́lómi o, ìyìn sì mọ́ ti yín o, ìyìn lè gbà láyé. Elédùmarè ò ní jẹ́ kóbìnrin mi ó ní lárí jù lọ láyé.
Ìwọ náà gbọ́n tó ń sọ jáde lẹ́nu. Sọ ọ̀rọ̀ nu, ọ̀rọ̀ ní jáde láti inú òkun rẹ̀ ń. Ṣé ìwọ náà wò ó, ṣé ọkọ gidi tọ́jọ́ kọ alálùbáríkà só lè gbàdúrà kíyàwó wọn mọ́ sóríire lọ́dẹ̀ òun?
Ọ̀jẹ̀sán mi má da ọ̀rọ̀ mi rú, má yí ọ̀rọ̀ mi padà. Yìí ní obìnrin ò gbọ́dọ̀ sóríire o, kí wọ́n sóríire, kí wọ́n níwá, kí wọ́n lẹ́yìn, ṣùgbọ́n kí wọ́n má sóríire jèmi lọ, kíyàwó mi ọmọ ní lárí jèmi lọ. Kókó ń tèmi sọ gangan nù. Ṣé obìnrin lẹ́ ń pè báyìí? Obìnrin, ṣé obìnrin ó yẹ kéèyàn gbà wọn láàyè kí wọ́n sùn kankan tó sọ pé wọ́n harun? Tí náírà kan báyìí dé sí ọ lọ́ba yìí, tẹ́lẹ̀dùmarè bá jàjà fún wọn lówó, ayé ọkùnrin tanu. Àmọ́ tẹ́yìn bá fi wá gbà lọ́dọ̀ yín kíyàwó yín ní lárí jù yín lọ, ayé yín tanu. Ṣùgbọ́n tèmi kò rí bẹ́ẹ̀.
Kúmọ́ pa yìí, kúmọ́ pa yìí.
Ń gbọ́ ikú òsì ní pa mí.
Mo rò pé ó lọ́pọlọ ni. Ìmọ̀ pé bá làákàyè ni, ìmọ̀ pé àbọ̀ làákàyè, ìmọ̀ pé làákàyè rẹ̀ ó ti dojú dé. Àwa wíta wí, ó múra kankan kan lórí ọ̀rọ̀ tí ò tọrọ, ìkàsán bẹ̀rẹ̀ sí ní yọ lọ́rùn rẹ̀ lórí kíni, ó wá ń kúrú, níṣẹ́ ló ń jájò wọlé, ló ń jájò sókè, ló ń kúrú, ló ń ga nítorí ọ̀rọ̀ tí ò tọrọ. Dákun dúró ná, kú mọ́ pa yìí. Mẹ́bí téèyàn ò bá lọ́pọlọ rárá, tọpọlọ rẹ̀ ti yòrò, tó bá wá jókòó láàrin àwọn ọlọ́gbọ́n tó lọ́pọlọ, mẹ́bí ó yẹ kọ́pọlọ tiẹ̀ náà ò sọ jí tó bára wọn dọ́gba.
Bó ṣe rè lẹ́yìn lẹ́yìn ẹ̀ tó bá ń sọ̀rọ̀ mọ́ bá ń sọ̀rọ̀ bá mọ́. Kí ni ìtumọ̀ pálapàla? Sọ ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀, ọbẹ̀rẹ̀ orí burúkú ẹ̀, ọbẹ̀rẹ̀ wèrè ẹ̀. Tó bá ṣe wèrè lọ́sẹ̀, ó rí mi wò bí jígí, ó rí mi wò bí ìran o.
Jígí ni wọ̀, èyí ṣe jígí, èyí sì ṣe kúre pẹ̀lú. Mẹ́bí téèyàn bá ní jígí ńlé tó bá fẹ́ mọ ríra rẹ̀ wò bí ìran, ó yẹ kó gbé jígí dúró báyìí, kó wá mọ wo ọ̀rọ̀ dìdìrìn tó ń sọ jáde lẹ́nu ara òun, bí ò tiẹ̀ rí nǹkan tí èka ọ̀rọ̀ rẹ̀, kó wá mọ wo jígí, kó mọ wò pé orí mi ò mọ̀ pé nbí tí mo sọ yìí, ìmọ̀ gbádùn bí tí mo sọ yìí. Àwa wí táì wí, ó bẹ̀rẹ̀ sí ní ilé kásán. Dákun, dákun dúró ná, kú mọ́ pa yìí, kò sígbà tí kò ní pa Pẹ̀lú rádaràda tó bẹ̀rẹ̀ sí ní sọ lẹ́nu.
Ikú ọ̀pọ̀.
Ibo sọ nísìn, ipò níyàwó ńlé.
Mo níyàwó.
Ìwọ níyàwó lẹ́dẹ̀. Ó wù àbí ẹni tó níyàwó ńlé rárá.
Ẹni tó níyàwó ọgbẹnu rẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n gidi ni, kò ní sọ̀rọ̀.
Ó sì bímọ obìnrin bí mo ṣe ń wọ̀
Mo bímọ obìnrin, mo sì gbàdúrà kó ní láárí, ṣùgbọ́n kó má ní láárí ju ọkọ rẹ̀ lọ.
Ìwọ bímọ obìnrin, ò tiẹ̀ mọ tó ń sọ mọ́. Tó bá wá bímọ obìnrin, káípò lọ́gbọ́n lórí ìwọ bímọ obìnrin, tọmọ obìnrin rẹ bá wá dàgbà tó dẹni tí ń relé ọkọ, bọ́mọ obìnrin rẹ bá wá délé ọkọ tó fẹ́ mọ gbégbèsè pé kóun ó ṣe dáadáa, tọkọ rẹ̀ wá mú, tọkọ rẹ̀ bá tí wàá ń bá a fà yí pé kò ní ṣe dáadáa, kò ní jẹ́yàn, kò ní ṣoríire láyé, dákun bó nínú rẹ̀ ó ṣe rí o.
Inú mi ó bàjẹ́, inú mi ò lè dùn sí.
Inú rẹ̀ ò sì ní dùn sí náà.
Bẹ́ẹ̀ ni, Inú mi ò lè dùn, ṣùgbọ́n èmi tí mò ń sọ tèmi yé mi o, èmi tí mò ń sọ̀rọ̀ mọ́ ọmọ tí mò ń sọ o.
Nítorí ń sọ kò yí owó òṣìṣẹ́ làákà ibi tí wulẹ̀ kọ́ mọ́. Dúró ná, ṣé n tó ń gbìyànjú àti sọ fún wa ni pé téèyàn bá ti bímọ obìnrin kán mọ̀ sí ń baríkà, àbí ó ń tàn ti sáyé wá?
Mo mọ̀ pé kò ní yé yín, Ọlọ́run sì ní jó yé yín. Ẹ̀yin ẹ gbàdúrà pé tọ̀ ìyàwó tọ̀dọ̀ yín tẹ́lẹ̀dùmarè bá fún yín, Ọlọ́run jí ó lówó kó rí ṣe jẹ̀yìn méjèèjì lọ. Ṣùgbọ́n èmi kún mọ́ pàyí, Olódùmarè o, ojú rẹ̀ mọ̀ bí ojú rẹ̀ wà o, ìròjú rẹ̀ o, aya tó ọba fún mi jí n rí ṣe jù lọ.
Sọ́tàn.
Ọ̀tàn.
Ọlọ́run sì ti gbọ́.
Ìrántí ọba, ẹ rọra o.
Sẹ́wà.
Ẹ bàbá ń kọ́ láàfin.
Bàbá wà, bàbá wà lálàáfíà tí ń sọlá nínú ààfin. Bàbá ní kí n kí yín, bàbá ní kí n ṣe yín pẹ̀lẹ́, bàbá ní kí n sọ fún gbogbo ìdílé ọlọ́jẹ̀ pátá pé ìpàdé ó wáyé ní ọjọ́ 5 òní.
Bẹ́ẹ̀ ni, nítorí ọdún egúngún tọdún yìí yóò wáyé ní ọjọ́ 25 oṣù tí ń bọ̀ láti wá gba ìwúre látẹnu baba ńlá wa.
Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ sì rẹ̀ ń wò, sẹ́ẹ̀rí ọdún táwa ń sọ yìí, àjọ péjú ṣe ni. Wọn ò ní fẹ́ nìkan kan wa, wọn ò ní fi àṣà wá tì. Ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà báyìí ńlá fi sọdún ọ̀run.
Ẹ ṣe a ti ń ṣe gbogbo tàtẹ̀yìnwá ti ń dùn, tọdún yìí náà ó dùn, ẹjọ́ ó pé ẹsẹ̀ ó pèlé, tọdún tí wọ́n ń bọ̀ náà yóò sojú gbogbo wa, wọn ò ní gbé asín o.
Arákùnrin, àmì wọ̀ làwọn ọ̀rẹ́ ọba ń jíṣẹ́ fún ni.
Ẹ mo wà pẹ̀lú yín.
O sí pẹ̀lú wa, ọ̀nà rẹ ti jìn.
Ẹ mo ń rò náà ni pé ọdún eégún ti yá pọ́dún kan tá a ṣe náà nù.
Ọlọ́mọ ìgbà mélòó ọlọ́mọdé ara ìdá ni àìpẹ́ pàbà ìráyè sáré bí wá pábí gírí ọlọ́mọ fi ṣe wá ní ọdún kan ìgbẹ́ pé.
Ọjọ́ ìmọ̀ pẹ́ ẹ̀yin ẹ wá rí sẹ́rí, ẹ bá ń jíṣẹ́ fún bàbá ẹni mo gbọ́ wọn yé, ẹni pẹ̀lú ògo Ọlọ́run, ẹni níjọ́ 5 òní èmi náà dé pàdé àwọn ọlọ́jẹ̀. Ẹ sì ní mo ní wọ́n kó palẹ̀mọ́ ọdún o, ẹni mo ní wọ́n kó pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún yìí, Elédùà òjò bá wa láyé, yóò bá wa láyé wa, á sì rówó fi ṣe.
Á jíṣẹ́ yín fún Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ wá wá o, ẹ̀yin lẹ mọ́ ṣètò nǹkan jíjẹ mímu láàfin, bẹ́ẹ̀ bá ti débẹ̀ sọ fún ẹgbà ń bọ̀ o.
Ìrọ̀rùn, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
Ẹ má lọ, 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 ẹ má lọ.
Ẹ bá wọn lẹ́bi àbá.
Mo máa ń jẹsẹ̀ ẹran àti gímú ẹran.
A ti múra yín lẹ̀.
Ẹ má lọ.
Já sọ fún wọn, sínú rẹ̀ ò dùn sí ni.
Káṣẹ̀ wá pé gbogbo ayé ti mú ọ ní wọ́ọ̀bì àwọn bílíkì. Ṣé bó ṣe máa ṣe dáadáa láàfin nu?
Ọlọ́gbọ́n olóòtú ètò, ó tún ti mẹ́nu kóńbi ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀, ó tún ti bọ́ sí kí ni tiẹ̀ pẹ̀lú tèmi, torí pé ó ti mọ̀ pé òní pò ń bẹ́ẹ̀ ni tá a bá débẹ̀ ìjọ náà lọ́hùn, olórí ibú.
Ayé máa tàbí gúgúrú.
Já lọ, já lọ, já lọ, já olórí burúkú tó bá wù ọdún.
Ọ̀tọ̀ fẹ́ kíyàwó rẹ̀ soríire.
Dúró ta.
Ẹ kọ́ má soríire jù lọ, ẹ̀yìn ní kọ́ má soríire, ṣùgbọ́n ìyàwó mi ò ní soríire jù lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ soríire rárá.
Ah, mo ṣe o, ètí mo ṣe iná oríire ní kọ́lọ́ ju báyìí lọ ni.
Ẹ rántí ilé bàbá yín o, ẹ̀yin ọmọ àtúnkẹ́ bí ẹ̀ ń súnmọ́ ẹ̀sẹ̀ ògbẹ́rẹ́ ògbó.
Ó sọnù ní, ó sọnù ní, ó sọnù ní, kò lóní bá wí, kò lóní mọ̀ràn, kò lóní mọ̀ràn, gbàlà yìí ó sọnù ní. Ọ̀rọ̀ onílé tí bá kúkú rí ṣe bí gba ẹ̀rí o.
Ẹ dákun, ẹ dákun, ta ní nkọrin òfò?
Ọ̀gá Démọ́lá ni.
Ẹ mọ̀ mọ̀, mo mọ̀ ẹ́pò náà ni ó ṣe tí máa kọrin wèrè bí ẹni táyé ẹ̀ ti rún. Ó ti lo ọdún 8 hàn, kò tí ì mọ nǹkan kan, kò béèrè ijọ́ tó ń ṣe freedom débi pé ó gbáyè. Kò sí wàhálà, ó kọrin jọ freedom ẹ̀ náà fúnra rẹ̀. No problem, ọkọ.
Ẹ mọ̀ kú sẹ́ńdì.
Ẹ̀gbọ́n jẹ.
Ẹ̀gbọ́n jẹ. Ọ̀jẹ̀ san mí nù, ọ̀jẹ̀ san mí ọ̀sán bàbá mi ńlọ́jẹ́ kan bàbá mi ó dáràn fi egun ẹ lẹ́.
Àsìkò ìpalẹ̀mọ́ ọdún eégún wa yìí o.
Ìpalẹ̀mọ́ ni.
Yóò bá wa láyé, yóò bá wa láàyè.
Àmín. A wà á rí owó fi ṣe.
Àṣẹ.
Ara láàfin àfi ṣe.
Àṣẹ.
Ẹ ṣe rí àti ṣètọdún inú ètí tún ń bọ̀ láàmú belédùn àkọ́bá wa láyé.
Àṣẹ bàbá, àṣẹ.
Mo ti ẹsẹ̀ ń wò wọ̀ yìí, ńgbà tí ọba ìdọ̀dún ti ń bọ̀, ó yẹ kó ti wọlé ọkọ rẹ̀.
Ẹ̀yin gbọ́dọ̀ jẹ́ ijó gangan ni ijó ọdún eégún gangan.
Ṣé gbogbo àti ń lago káàkiri nínú ìlú pé ọdún eégún ti dé, owó sí ń bẹ̀ ni? Bọ́ bá délé o béèrè.
Èmi ò gbà yín lọ́dọ̀ gánjọ́ náà o, tẹ́lẹ̀ mi ò wà.
Bó o ṣe eré.
Ó bẹ̀rù rẹ̀ ń bodè, ó lè òní gbé.
Bó o ṣe eré.
Ó bẹ̀lẹ́dùà náà ń bẹ̀ tó dúró ń bẹ̀ tí ń woṣẹ́ ìwèrè tẹ́ ń gbélé ayé ṣe.
Ẹ jóná. Bó ṣe eré.
Kí ni? Ó wà inú rẹ̀ ní bí mi. Mo kàn ṣàdédé, mo kàn lòdì sọ́rọ̀ gbèsè ayé rẹ̀ ní inú bí mi, inú mi sí ọ gidi. Ẹ ṣé kí n tán ọ ni?
Ẹ dáadáa náà, já ríra, jẹ́ rí ọ, jẹ́ rí ọ.
Kò sí wàhálà.
Ọ̀rọ̀ ṣe sọ́n fìtílà.
Ẹ̀yin gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ mọ́ bínú, ijó wo ni ijó ọdún yín?
Ìjọ lẹ́yìn ni. Wo mẹ́wàá ń ṣẹlẹ̀ o, bàbá, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́ wa, má jẹ́ kí n fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún ọ o. Mò ń gbọ́ hùrùnhùrùn nínú ìlú nínú ọdún yìí pé wọ́n ní eégún lẹ́kú ọdún ò ní jáde. Mo wá ní àhesọ ọ̀rọ̀ ni lẹ́kú ọdún ò ṣe ní jáde, tó jẹ́ pé mo mọ̀ pé Ọ̀jẹ̀sanmi tó jọ́rẹ́ mi kò bá mi sọ nǹkan tó jọ mọ́ bá wọn.
Wo, àhesọ ọ̀rọ̀ kọ́ o, bó ṣe jẹ́ ní ọ̀sán o, lẹ́kú ọdún jáde lọ́dún yìí o.
Dákun dúró ná, kí ló dé tẹ́gùn lẹ́kú ọdún ṣe ní jáde?
Kò sí nǹkan kan kọ̀ọ̀kan ní jáde náà ni.
Ìsọkúsọ ló ń tẹnumọ́ tó ń sọ yìí. Tí eégún lẹ́kú ọdún ò bá jáde, ìwọ náà mọ̀ pé ìlú ó kan gógó ni, gbogbo ìlú ò ní farare lọ. Ó jẹ́ mọ̀jẹ̀ kábíyèsí ò gbọ́rọ̀ dáadáa tó ń sọ lẹ́nu yìí.
Wo, tí kábíyèsí ọba gbọ́ ilé kí wọ́n gbọ́. Eégún lé bàbá tèmi ní lẹ́kú ọdún, kì í ṣe eégún lé bàbá kábíyèsí. Wò mí, tí èèyàn bá léegun lé bàbá èèyàn òjò, táwọn èèyàn bá lọ lè má sọ, tó bá tó yá, téèyàn bá tó padà dàrú, téèyàn bá léegun bàbá òun òjò mọ́, wo kò jó mọ́ náà nù o, kò sẹ́ni tí yóò mú yàn sí o.
Ọ̀jẹ̀sanmi, Ọ̀jẹ̀sanmi, ìbádá kó o da ọ̀rọ̀ yìí rò dáadáa o. Èmi ò fẹ́ wàhálà o, torí pé tí eégún lẹ́kú ọdọ̀ bá jáde, ìlú ò ní rọgbọ o.
Kò lè yí ọ, ọ̀rọ̀ kò lè yí ọ jù báyìí lọ.
Ẹ jẹ́ ó yé mi gbà náà.
Mo yẹ kó lè yí ọ, ìwọ ẹni ẹ wọ aláìwọ mi ò fẹ́ kéèyàn máa sọ̀rọ̀ àsọtọ́ fún yàrá yìí.
Ọ̀jẹ̀sanmi. Ọ̀jẹ̀sanmi. Abẹ́rẹ́ bó ṣe ká gidi bolẹ̀ ẹ kò burú lẹ́gùn tó jẹ́ pé o mọ̀ pé tí ò bá jáde, ìlú ò ní farare lọ. Kí n tèmi lóòótọ́, ṣé mo jọ́ mọ́lé ọlọ́jẹ̀ ni? Ṣùgbọ́n tí ẹ là ń sọ fún ọ, ó jáde kò jáde kò kèmí lóòótọ́, ń ranù á sì mọ sọ̀rọ̀ fún kò ní gbọ́ wàhálà.
Ẹ̀yin ìlú mòye, ẹ dákun, kí ni Ọ̀jẹ̀sanmi pé ó ṣe òun tó fi ní eégún bàbá òun ò ní jáde, àbí sẹ́yìn ò wádìí débẹ̀?
Kábíyèsí, aláṣẹ ìkejì òòṣà, ṣe rí ọ̀rọ̀ Ọ̀jẹ̀sanmi, kò sẹ́nì kankan tọ́rọ̀ rẹ̀ yí wọ́n bí tí wù kọ́. Akúkú wádìí, a sì tẹ̀ ń lọ dáadáa, àmọ́ di bá a ti ń wí yìí, Kókó ohun tọkàn rí nínú ọbẹ̀ tí ewu arọ ọwọ́ kèébí yẹn wá.
Aláyélúwà, ṣe rí bí n bá ní sòtọ̀rọ̀ kò gbàbí kankan lánàá mi o, kò tiẹ̀ yé mi rárá. Ọ̀sà tẹnumọ́rọ̀ kan náà níbi akúra gbogbo gbìyànjú wa sì rèé látàrí pé bọ́yá alẹ́ sọ tó ṣẹlẹ̀ fún wa rárá o, àfi bí ìgbèyàn bá sọ abẹ̀bí òkè nígbàgbà tó jẹ́ pé bí pẹlẹbẹ náà ní fi lélẹ̀.
Ẹ kábíyèsí aláyé o, ẹ bá gbà mí láyè gẹ́gẹ́ bí obìnrin kí n rèé bá sọ̀rọ̀ náà bóyá jẹ́ gbọ́ ká lè bá mọ nǹkan tá a fẹ́ ṣe lójú ọjọ́. Tá a bá ní kí afọ́jú dọ̀pọ̀ owó ẹ̀ lẹ̀ láginjù, yóò padà forí gbági gbọ́pẹ̀ ni o.
Ẹ wo ìyálóde, ìyálóde, àrífín ńlá gbáà ni kápẹ́ ẹ̀yìn òtún lọ́ọ́ bá lé ẹ̀ lọ́ọ́ bá sọ̀rọ̀. Ẹ fi ọkọ ara ẹ̀ kún nǹkan bàbàrà nù. Kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà, èmi ọ̀bá ní kẹ́ ẹ pa á láṣẹ kí ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sí ààfin yìí. Kí ló dé irú àrífín kínú?
Olóyè ọ̀tún, ẹ̀yin olóyè gbogbo, ẹ má jẹ́ àgbà ọ̀rọ̀ bí ń gbà tá a gbà gbọ́ ọtí mọ́. Njọ́ aláyé ti dáyé gbogbo àti mọ̀ yìí pé ká tó dé ọmí Àdìo láti mí. Àdìo fúnra rẹ̀ sì mọ̀ pé àmì ká tó dọ́mí Àdìo. Ẹ jẹ́ ká ké sí aláyé ká jẹ́ kó mọ̀ wípé bàbá bàbá rẹ̀ àti sọdún eégún ìkún tó bí wọn ò sì jẹ́ tẹ kábíyèsí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọn ò bí ẹ̀dá pé wọ́n ta kábíyèsí lẹ́nu ìwọ ni. Ẹ kábíyèsí, mo fẹ́ tọrọ àǹfààní kan ni ẹ yọ̀nà fún èmi àti olóyè kan ká lọ yọjú sí i, ká kìpọ̀ rí ẹ̀fún, ká jẹ́ ọmọ bí ọ̀rọ̀ oyè ìlú yìí àti bí ipò ṣe rí, kó mọ̀ pé kábíyèsí ní ń pàṣẹ. Lẹ́yìn èèyàn tó bá ṣe nǹkan mí gbà náà, ká gbé gbèsè alábàgbé lórí ẹ̀.
Wọ́n ní àjọrò ní ń jẹ́ ìjèrò. Ẹja ṣe báyìí. Ọ̀tún.
Kábíyèsí.
Araba.
Kábíyèsí o.
Ẹ̀yin méjèèjì ẹ gbéra, ẹ lọ bá ń lé. Ẹ jẹ́ kó mọ̀ pé bá a bá ti rí tàgéèrè àwọ̀ òkú. Eégún bàbá rẹ̀ Alékúwọdò, ó mọ̀ pé nínú gbogbo eégún tí ń bẹ ńlẹ̀ yìí, bálékúwọdò bá tí ì jáde kó wúre fún ìlú, ìlú ò ní tùbà kó tùṣẹ́. Bẹ́ẹ̀ sínú gbogbo àwọn tí wọ́n rán pátá, Alékúwọdò ní wọ́n nífẹ̀ẹ́ jù. Ẹ jẹ́ kó mọ̀ bí nǹkan kan bá wà ń bẹ lódò okùn rẹ̀ tí ń bà nínú jẹ́, tó dàbí ẹ̀dùn ọkàn àbí tó fẹ́, ẹ kó já mọ̀, á sì bá bá ṣe ṣe. Ṣe ti gbọ́? Torí pé ọmọ onílùú ni ò ní fẹ́ kí ìlú bàbá òun ó tú. Ẹ wí gbogbo ẹ̀ fún wa.
Kábíyèsí, tó bá láṣẹ, á gbéra, á sì lọ ọbẹ̀. Ní tí kábíyèsí ní a ṣe, á ṣe, á wà fún ilábọ̀ ayọ̀. Kábíyèsí o.
A jẹ́ pé àwọn tó nílẹ̀ yìí wọ́n bá ń ṣe. Àwọn aláṣekù wọn ní yóò gbé lọ́wọ́. Ẹ ṣeun.
Kábíyèsí.
Ìwọ́dà.
Mo ti wò yín ń pálọ̀, mo mọ̀ pé bí ilé ibi iwájú ìtàlẹ̀ wà ẹ̀yìn bí mo ṣe ń fojú wo ọdún eégún tọdún yìí, èrò ọmọ wálé púpọ̀.
Kí ni ká wá ṣe?
Owó yín lọ ọjà ìrè rẹ ní sí ẹni tá a ní lé àti ibi táwọn èèyàn ó sùn, ẹsẹ̀ yìí ń bá wọn ẹ̀ẹ́kejì èrè tí ń bẹ́ńlẹ̀ ò lè tó.
Wo Ọ̀jẹ̀fúnkẹ́, o ti fẹ́ràn oúnjẹ pọ̀, àti gbọ́ èyí tó tiẹ̀ ń wí nísìnyí wípé tó ẹni o òyìn tiẹ̀ da, ṣùgbọ́n ìwọ yìí oúnjẹ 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 oúnjẹ.
Ẹ wo, ẹ mọ̀ tí dènà pẹ̀lú ẹ jẹ́ lè má pò tí ń lè ra. Ẹ̀gbọ́n èrè sí lọ́jà.
Gbogbo ẹ̀ náà oúnjẹ oúnjẹ, ó ti ń sọ̀rọ̀ dáadáa, ó ti ń sọ̀rọ̀ dáadáa, ó ti ń gbọ́ bọ̀. Kí ló dé? Ọ̀jẹ̀fúnkẹ́, àwọn màmá ló kọ lóde yìí o.
Wọ́n wí fún mi.
Ọmọ ológbòdò, ọmọ eléégún náà ti gbọ̀ǹdé èèyàn. Fún ọdún yìí, àwọn aládé ọmọ bá wa ṣe. Àwọn ní ṣàṣe tí ẹsẹ̀ wọn kọ́.
Ẹtún rí dáa mi.
Ibà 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 ìbàdàn ní ọkọjọ́ òní tó ọmọ eléégún o. Ọmọ eléégún ni mí, eégún ni wọ́n ń bọ níran bàbá tèmi. Ọba Yorùbá ayé ibi bá kújà àtọ́jẹ tó tọ̀ ọkùnrin ogun kòrò bẹ́ẹ̀ ni ọ̀tọ̀.
Ó dúró sí gidi níwájú onítúnkúlù bàbá mi Gàǹbàrí ẹlẹ́wù oògùn. Ọ̀jẹ̀ tó bá ṣe pé ràn bàbá ta wà ní rúṣọ bàtà òní ya mẹ́gún lẹ́sẹ̀ aṣọ òní sí mẹ́gún. Orí bá rí bá mo rí bá bàbá mi. Ọmọ ajíbógun dé ọmọ ajíbógun sọ. Ọmọ náà mojú adé ọmọ pèsèdè mi wọ́n yá lábọ̀. Pèsèdè mi wọ́n mòye délé ná. Mo gbẹ́gi burúkú mo múṣe láyà bá rè mo pagídà sọ́gídì. Ẹni bá ti fọ́ lọ́jẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ ra. Ẹni bá ti fọ́ lọ́jẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ ra. Ẹ wá gbìyànjú ẹ fẹ́ bàbá eléégún. Ẹni bá ti fọ́ lọ́jẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ ra. Ẹni bá ti fọ́ lọ́jẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ ra. Ẹni bá ti fọ́ lọ́jẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ ra. Ẹ wá gbìyànjú ẹ fẹ́ bàbá eléégún. Ẹni bá ti fọ́ lọ́jẹ̀ ọ̀fọ̀ ọmọ rẹ̀ ra. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú òwe. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú. Àwọn ọmọ ní ọ̀gá lóko àti ilé. Ọgbẹ́ ní ìbòrí àkùkọ. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú. Àwọn borí ọ̀gá lóko àti ilé. Ọgbẹ́ ní ìbòrí àkùkọ. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú. Ẹsẹ̀ mo dúpẹ́ o. Pírọ́pírọ́ la sọ ń eégún lójú. Àwọn borí ọ̀gá lóko àti ilé.
Ẹ kú gbáradì. Àsọdúnmọ́dún la wo àsọdúnmọ́dún. Àsosùmọ́sù la wo àsosùmọ́sù. Ọdún yóò ní jáse mọ́ fún wa o.
Ẹ ṣoríire o. Wọ́n ní tí ọdún bá dé, pèrègùn wọ aṣọ tuntun ni. Aṣọ tuntun tẹ́ lòdò nínú ìtọ́dún tí mo tún dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹ má bàrà yín já o, ẹ má bẹ́tò lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ńgbọ̀ bá di jọ́ ìdíje gangan, àmì ẹ̀ tó lè jójú.
Ẹ náà pẹ̀ fún ọ. Ẹ pẹ̀ fún wa. Ìyàwó bẹ̀lẹ́gùn ọjà rẹ̀. Oníwó bẹ̀lẹ́gùn ọjà rẹ̀. Ọdún bàdé máa kọ́tọ̀ lórí. Ọdún bàdé máa kọ́tọ̀ lẹ́yìn o. Ọ̀rọ̀ yìí ó dàríwó bẹ́ẹ̀ jẹun pélé. Ọ̀rọ̀ yìí ó dàríwó. Bẹ́ẹ̀ jẹun pélé. Ọdún wáyà ọ̀rọ̀ yìí ó dàríwó. Bẹ́ẹ̀ jẹun pélé. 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 Ọdún wáyà ọ̀rọ̀ yìí ó dàríwó. Mo ní wípé ọ̀rọ̀ yìí ó dàríwó. Ọdún wáyà ọ̀rọ̀ yìí ó dàríwó. Àní wípé ọ̀rọ̀ yìí ó dàríwó. Mo ní wípé ọ̀rọ̀.
Ẹ ṣe nǹkan ẹ̀yin olóyè, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Elédùà tí ò jẹ́ kí ìlú yóò bàjẹ́ lórí àwọn aṣíwájú kò ní kí ó torí tiyín náà bàjẹ́. Ayé ò wá ní tọwọ́ tiwa náà dà wó. Kò lè wù mí kéegun lé bàbá mi ọmọ jáde nígbà tó jẹ́ pé eégún iná làwa dáyé bá. Àmọ̀pẹ́tọ̀ wa ni láti gbé eégún Alékúwọdò torí a mọ rírì iṣẹ́ tí ń ṣe nínú ìlú. Àmọ́ ó nídìí àti túmọ̀ tí mo fi sọ pé dandan dandan Lékúwọdò ò ní jáde lọ́dún yìí. Wọ́n ní tí a bá fẹ́ kí nǹkan bàjẹ́, kí Lékúwọdò ọmọ jáde lọ́dún yìí.
Kí nǹkan má bàa bàjẹ́.
Nǹkan má bàa bàjẹ́.
Ẹ ọ̀gbọ́n ẹ wo ó ṣe tún ṣàlàyé kó fẹjú sí kó lè yé wa dáadáa.
Ọ̀dà, gbogbo wa la mọ̀ pé àwọn bàbá wa ò lè mọ́ wa bẹ̀ wá wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan tàbí kí wọ́n pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ látọjú àlá. Dédé ni mo sùn tí mo lálàá àjòjì wípé mo nà àwọn ìyàwó mi lóògùn pa.
Ọ̀jẹ̀sánmi, Elédùwọ̀ ní já rírú ẹ̀, àmì rírú ẹ̀.
Ọ̀jẹ̀sánmi, Ọ̀jẹ̀sánmi, ṣé ìwọ tó ò lóbì ń lé
Lọ wá lu àwọn ìyàwó rẹ pa. Dúnà dákun, kí leléyìí ní í ṣe pẹ̀lú ọdún eégún tá a wá bẹ̀bẹ̀ rẹ̀ lọ́dọ̀ rẹ̀ sí?
Olóyè ọ̀tún, ẹ má gbàbẹ̀ ń wò ó, ẹ jẹ́ àtúnfojú mi wò. Mo fẹ́ kíní kan dá lójú wípé àwọn nǹkan kan bẹ téèyàn gbọ́dọ̀ fi ṣe àwàdà, àmọ́ síbẹ̀síbẹ̀ ìbá wù mí kí wàá ní àwọn tí wọ́n náà ṣe ń pa rẹ̀.
Mo jáde sí i láti lè mọ ìtumọ̀ àlá yìí, ibẹ̀ ló ti wá yé mi pé.
Ọ̀jẹ̀sanmi, ìtumọ̀ àlá tó lóòlá, Ifá ní ìkìlọ̀ ní àlá yìí o. Ọ̀nà méjì ló sì pín sí. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ń bẹ̀ ni pé eégún rẹ lẹ́kúwọ́dù ò gbọ́dọ̀ jáde lọ́dún yìí o.
Eégún bàbá mi.
Bẹ́ẹ̀ ni, torí pé eégún bàbá rẹ fẹ́ kó o gbéyàwó ní ọdún yìí kó lè bá a bímọ. Bẹ́ẹ̀ ni fáwí o. Àyà bẹ́ẹ̀ inú kéégún rí ọ jáde kó o má bímọ kó o sì má níyàwó. Inú kó o sì gbéyàwó kéégún lẹ́kúwọ́dù bàbá rẹ ó má jáde nínú ọdún yìí, ọ̀kan lọ́ọ̀fọ́ mú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé kọ́ ọ mọ̀ bí èèyàn ṣe pọ́n ọba lé. Gbogbo nǹkan tó ọba fi lè ṣẹ̀ sí ọba ńlá ni kó o yà fún, kó o ṣọ́ra fún. Má fọwọ́ pa idà ọba rẹ o, má sì rí ọba fín. Ó léwu tó ọba padà ọba rẹ o, tó ọba sì rí ọba fín. Ìtìfá ni kí n sọ fún ọ nu.
Ọ̀rọ̀ kàǹkà lè yí o.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni ọ̀rọ̀ kàǹkà ni, àmọ́ ọ̀rọ̀ ní tóbi títí ká fi ọ̀bẹ bu o, ẹnu náà láì sọ. Ọ̀jẹ̀sanmi, sórí ti pé ọ̀nà àwọn ìyàwó rẹ̀ pa òun, nǹkan tó sì rọrùn díẹ̀ ni, a sì lè gbégbèsè lórí pé ká pe àwọn aláwo. Kí ni ètùtù tá a lè ṣe tí wọn aburú mòfin ní ṣẹlẹ̀? Nǹkan tí mo fẹ́ kó kíyèsí ni ìkìlọ̀ tí ń bẹ́nu ọ̀rọ̀ tí wọ́n bọ́ sọ́hun wípé kọ́ ọmọ ní nǹkan kan tí ó fà pé kí wà àtọ́bá ńlá kẹjọ kọ̀yìn síra yín. Tó o bá wá kíyèsí pẹ̀lú tó fẹ́ ṣẹlẹ̀ yìí, níwọ̀n gbà tí eégún lẹ́kùn odò ọba ti jáde, tí kábíyèsí sọ wípé ó fẹ́ kí eégún lẹ́kùn odò ọ jáde, èdè àìyedè ti fẹ́ bẹ̀rẹ̀ nù o. Ìyẹn sì gbọ́dọ̀ bá ọba aládé forí gbárí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sórí tí igi bá wó légi tòkè ẹ̀ lákọ́ gbé. Jẹ́ àkọ́kọ́ yanjú ti ọdún eégún, kọ́dún eégún ọ lọ, ká wá tètè mójútó ti ọ̀rọ̀ tí o ní ẹmọ nàyàwó pa ni o, ìyàwó tí ò tí ì wọlé lùlù pa àti jẹ́, àmọ́ èmi ò kó dànù, àmọ́ á ṣiṣẹ́ lórí ẹ̀. Mo wá fẹ́ tó bá dìrọ̀lẹ́, a sì ní pàdé lọ́dún ni, A sì pàdé àwọn olóyè.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kọkàn yọjú sáàfin, kọkàn sọ pé tó ẹ kábíyèsí, eégún lẹ́kùwọ́dù tó ní òní jáde, ó ti gba o, yọ jáde ní gbogbo onúkálukú ọba dùn, ní kálukú ọba máa ṣe múra, kò jù bẹ́ẹ̀ lọ. Ojú òní tí ọ ó lò pọn bàbá rẹ pẹ́.
Mọ́tò ojú tàwa náà.
Dákun.
Dákun.
Bílùú bá tú lóòótọ́, ariwo Ọ̀jẹ̀sanmi làwọn aráàlú ò mú bọnu. Wọ́n ló fìmọ̀ tara rẹ̀ nìkan túlùú. Ọ̀jẹ̀sanmi, ìkóríta mẹ́ta ọ̀nà rèé o. Kí wàá ní ṣíṣe?
Ọmọlẹ́kùnwádò tí ń bẹ nílé lóko àti lẹ́yìn òde, ẹ̀ máa bọ̀ nílé ọdún bàbá yíyá. Ọ̀já sanmi ń bẹ nílé, wọ́n ní ẹ̀ máa bọ̀ kẹwàá sọdún. Ọ̀já sanmi, ọ̀já dẹ̀ǹdé, ọ̀já kẹ́mi, ọ̀já ǹdẹ, gbogbo ọmọ ọlọ́jà pátápátá, ẹ̀já lọ sínú ilé bàbá wa. Ẹ rántí ilé o, ẹ rántí ilé, ẹ rántí ilé o.
Yóò dùn, yóò yìí.
Ẹsẹ̀ kan o.
Bàtà ní ró lákọlákọ lágbàlá.
Bàtà alẹ̀ ká tẹ ẹnu. Ẹ mọ̀ kọjú sẹ́nu lọ jẹ́.
Àbí.
Ọmọrọ́.
Ẹjẹ nǹkan ẹjẹ.
Ẹ mọ̀ ṣe fàájì yìí
Ìwà rèé.
Ọjọ́ ọjẹ́.
Ọ̀jẹ̀sanmi wà o.
Ọkùnrin náà.
Ọjọ́ ọjẹ́.
Wo wọ́n pé kí nílẹ̀ lọ́lẹ̀ sọ fáwọn onílù pé mo ní kí wọ́n Kí wọ́n dáwọ́ lù dúró.
Ọ̀kàrí.
Tó ti yọ. Wọ́n dáwọ́ lù dúró. Kí wọ́n lọ lè káwọn yòókù wọn wá o. Wọn ò tí ì pọ̀ tó o.
Ó dà báwọn. Tún kẹ́kọ̀ọ́ sí a, kẹ́kọ̀ọ́ sí a.
Kí wọ́n lọ lè káwọn olú yòókù wọn wá o.
Àpèrè tẹ́, àpèrè tẹ́.
Bóò ní sẹ́yìn gbádùn rẹ̀.
Kódà.
Yín rẹ̀ sọ.
Ó dùn oyún.
Sẹ́rí mo ti sáà mo ti ṣe ń tọ́tẹ́ yín lọ́rùn báyìí. Ẹ ṣé kò sógun mọ́kàn sọ́tẹ̀ mọ́.
Kí lágbo tún ṣe?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí ọba ti ṣoògùn mọ́ tí ọ̀sán tẹ̀ mọ́ ẹ mọ́ jẹ́ ń lọ.
Má jẹ́ ń tàn ọ́ sórí ọ̀jẹ̀, má jẹ́ kí n tàn rárá sórí èmi fúnra fúnra tìká lára mi, inú mi ṣẹ̀ṣẹ̀ yọ sí ọba yìí ni.
Ṣé bó ṣe wínú? Ẹnu tẹ̀mí náà ṣe ẹ̀dùn sí ni. Ọ̀jẹ̀ san mí.
Nígbà táwọn wèrè kan wá ń sọ pé ọ̀jẹ̀ o, olégun ò ní jáde o, onípẹ́ kíní kan ò ní ṣe o, ẹ dákun, gbogbo ń tà mọ́ jẹ́ ń gbé odò egun ibo la ti fẹ́ rí o.
Àbí o.
Ọlọ́run yọ, tí ẹ bá ṣe pé Ọlọ́run yọ, Ọlọ́run fẹ́ràn rẹ. Wọ́n tábà lè jáde lọ́dún yìí ni mo ti lérí pé ìní bọ́ sọ̀rẹ́ mọ́ láyé.
Bó ṣe rí ìwọ nìkan kọ́, kì í ṣe ìwọ nìkan rárá, òun gan tiẹ̀ ní jẹ́ sán aṣọ orú ẹ̀ sọ̀rọ̀. Àwa nìkan kọ́ là ní dọ́dọ̀ rẹ mọ́. Ọ̀jẹ̀ Sanmi só fẹ́ gbọ́, gbogbo olú ní ọ̀padà lẹ́yìn rẹ.
Ó mọ̀.
Ṣùgbọ́n ní ìsìn tó ti jẹ́ ká mọ̀ yìí pé ọmọ onílùú ni ọ, tí ò ní fẹ́ kílù bàbá rẹ̀ ó tú, ó ti sọ ọmọ ọkọ yóò dáa fún ọ.
Kò yé ni kò mọ́kọ rẹ̀ ní ọ̀jẹ̀ Sanmi lápò mọ̀ọ́sẹ́gùn.
O ti ṣe dára yìí.
Ẹ ṣe rí gbogbo yóò ṣe kò ní ṣe, eyín ti lodò ti lọ mú mi, ọdún ti di ṣíṣe báyìí.
Ọ̀kadì ọmọ ọkọ.
Ẹ dákun, ṣé wọn ò ṣé kò sọ́ọ̀lẹ̀ kankan lẹ̀ mọ́ ni?
Nísì lọ ẹja parí sẹ́yìn.
Wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Níbi táwa bá dé yìí, n ó dojú ọ̀rọ̀ kọ atọ́kùn. Ẹ dákun, ṣé mọ̀ pé bí ọdún eégún bá mẹ̀ẹ́, ọwọ́ atọ́kùn ló ti wá o.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé ọdún eléyìí tá a fẹ́ ṣe yìí, ó yẹ kó dùn ju àwọn eléyìí tá a ti ṣe tẹ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yóò dùn mọ́ gbé ọkàn sí.
Tẹ́ bá fẹ́ kó dùn kí wọ́n gbọ́ ọkàn sí i, bá a ṣe bẹ̀rẹ̀ rèé o. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ láti ibi àìsàn ọdún o. Kí awábi tílẹ̀ ti tẹ́jú gidi.
Tílẹ̀ tẹ́jú.
Táyọ̀ ọgbà àwọn èèyàn ká kọjá pé bẹ́ẹ̀ ńlá tó àga sí. Táwọn èèyàn mọ̀ dé
àti ìṣẹ̀lẹ̀ báwa la ní bàbá mi lóde ta.
Ṣé wàá rí eléyìí ń àwògedengbe ni o. Ṣé wàá rí jíjẹ mímu? Ẹ dákun, ẹ jẹ́ kí àwọn obìnrin ó sí ọ̀lẹ̀ rẹpẹtẹ. Ṣé wàá rí jíjẹ mímu ò tó bíi pé àwọn ń sì náà. Àwọn
Àwọn ọmọ òbè.
Kí wọ́n sí ọ wọlé.
Àwọn náà jọ wọn lójú.
Kí wọ́n kó àwọn obìnrin wọlé, kí wọ́n sí ọ wọlé. Bí wọ́n bá sí ọ wọlé, àwọn ọmọ tó yẹ pé wọ́n sì fọ́ tẹ̀
Mo sì jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, ọgbọ́n pa ẹ̀.
Tí wọ́n ní nǹkan fi jókòó.
Ojú
Ọgbọ́n pa ẹ̀.
Àwa náà jọ wọn lójú. Sórí ìjọ náà lẹ́mọ̀ pé mò ń mọ́ fi ọ̀lẹ́ túkọ̀ wò. Ẹ̀yin ẹ mú kọ́ tí wọ́n sọ mí tẹ́lẹ̀ ni. Èmi ló máa jọ̀lẹ̀lẹ̀ tán mọ́ lè sáré ọmọ àjẹmọ́ tán sú ara.
Má sùn sí yìí o, má sùn sí yìí, dákun o.
Bó ṣe sọ̀rọ̀ rẹ o, ẹ kìlọ̀ fún bó ṣe rè o, ẹ kọ́mọ̀sẹ̀ bíi tọdún tèsín o, tọ́jẹ mẹ́mẹ́ tán tí ń tìdí bọ́ pọ̀ káàkiri ìní bọ́ kó gbẹ o.
O mọ kankan.
Má dojú tì mí o.
Kò lè rí bẹ́ẹ̀ lọ́dún yìí.
Ìní bọ́ kó mi o.
Nǹkan yíyí jẹ́. Ìjọ oyè yín pé mi gangan ni mò ń gbégún. Ìmọ̀ bẹ̀rẹ̀ sí ní dárin káàkiri inú ìlú.
Ìwọ jẹ́ ọmọ ilé ọlọ́jọ́.
Mọ̀jẹ̀ ajá ọ̀sán kí mi la tọkùn ọjọ́ ọ̀jẹ̀ bó. Ọjọ́ sami rè.
Ọjọ́ iná ta náà tó bá ọdún ọ̀dà ẹ̀yin ọmọ nílùú ẹ̀ ń lù ìdá ẹ má bọ̀ tó bá gbọ́. Kìrẹ́pìrẹ́ là sọ ibẹ̀ eégún lórí o. Pìrẹ́pìrẹ́ là sọ ibẹ̀ eégún lójú. Àwọn borí ọ̀tá lóko àtilé. Òwe ní borí àtúntà. Pìrẹ́pìrẹ́ là sọ ibẹ̀. Pìrẹ́pìrẹ́ là sọ ibẹ̀.
Àwọn tó ń ṣagbátẹrù ọdún wa lọ́dẹ yìí o. Asíndẹ̀mọ́lá, Asíndẹ̀mọ́lá, àmọ́ náà tán tí ò ní kákò. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ dìde. Ó dàbẹ̀ ni pé ẹnì kẹta yìí ẹ mo ṣẹ̀ ń rí wọn ni.
Araọlá ọ̀rẹ́ mi ni ó wà bá aṣojú náà.
Tó bí àrà bí àrà kò ní tán lọ́ọ̀dẹ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ẹ kú rìn. Ẹni kẹ́ ẹ wá bá wa ṣe àìsùn ọdún ọ̀la. Ó dà bẹ́ẹ̀. Ẹ ní bí gbogbo òlú ṣe rí kínkínkín. Bí ṣe rí nu bàbá ti ń ṣe àìsùn ọdún eégún wa. Ẹ ǹlẹ́. Ṣé bí àwọn ọ̀gá yín náà ń bọ̀ ní ọ̀la?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, agbára Ọlọ́run á bá wa bí lọ́la.
Ó dà bẹ́ẹ̀, ẹ ṣeun.
Kábíyèsí, ẹ dẹ̀ ṣe gan fún àǹfààní láti fún iléeṣẹ́ wa láti ṣe agbátẹrù ọdún yìí. Lágbára Ọlọ́run, àlékún owó, ọlá àti ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run á túbọ̀ fún yín ní àlàáfíà àtẹ̀yìn àtàwọn olóyè yín. Igba ọdún ọdún kan ni àjíǹde ara dẹ̀ máa jẹ́ fún yín.
Àṣẹ. Ẹ káre ọmọ àtàtà, ṣe nínú mi máa ń dùn tí n bá ti ń wò yín báyìí. Ẹ kú rìn náà.
Ẹ ńṣe ni ó mọ ń ṣe mí bíi ká tiẹ̀ mọ ṣọdún eégún lójoojúmọ́.
Kábíyèsí, ẹ dẹ̀ wá wò, ẹ wò gẹ́gẹ́ bí ìlérí tá a ti ṣe. Ọkọ̀ tó gbé ẹ̀bùn wá fún àwọn àlejò ó wà níta. A tún wá ṣe ètò àwọn àkókò. Ẹ ti mọ̀ wá nílé iṣẹ́ wa pé bá ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. A ṣe ètò yìí fún àwọn olóyè, kábíyèsí, títí àwọn ọlọ́jẹ̀ àti mo ní bóyá kí.
Asíndẹ, Asíndẹ, àṣà yìí náà ni ó ti máa ṣàjù. Àṣà sì mọ́ sáwọ èmi láàánú bí n bá tirẹ̀ ní máa ṣà báyìí. Àfàṣà kọ́ba sádánwò. Ẹ wò, èmi ò yọ ààbẹ̀ kú síndẹ ni wọ́n mọ̀. Ẹ̀yin abẹ́rẹ́ ni bó ṣe ríre ń tẹ́ ńlẹ̀.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kó fara bà.
Eléyìí fún àwọn àgbà. Ẹ wò, àwọn ọ̀gá wa wá sí ní kí kábíyèsí fi eléyìí kó fi ṣèwúre fún iléeṣẹ́ wa, kí iléeṣẹ́ wa túbọ̀ máa gbòòrò sí i.
Kábíyèsí, èyí ò wá papọ̀ jù. Ṣé ká gbà á?
Ó di dandan á gbà á.
Ká gbà á. Kábíyèsí, kábíyèsí.
Àwọn olóyè náà rèé o, kí á gbà kábíyèsí.
Ẹ mọ́tò àwọn olóyè náà wá.
Àwọn olóyè wọn pèlè yìí.
Tí kábíyèsí kan bẹ lọ́dọ̀ mi, bá mọ́tò àwọn olóyè oyè bíbí náà ní ṣètò gbogbo ẹ̀. Wọ́n bá ń gbé àpò.
Láti gbélé yọ̀dọ̀ yìí.
Ẹ̀gbọ́n ẹ̀ ní kò sí.
Ẹ tó ẹ̀yìn atari ibi tiẹ̀ láàbọ̀. Ẹ ṣeun, ṣe rí iléeṣẹ́ yín kò ní di iléeṣẹ́.
Àṣẹ kábíyèsí.
Ẹ gbọ́, òkè òkè báyìí lẹ́mú ru sí, òkè òkè iléeṣẹ́ yín ọmọ.
Àṣẹ kábíyèsí.
Ẹ bá ń fiṣẹ́ jẹ́ fún àwọn ọ̀gá yín bí wọ́n bá ti dé lọ́la. Ní kẹ́ mọ̀ kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá pé tó ẹ ló kọ èmi àtàwọn olóyè o, a kà wọ́n kún o, inú wa dùn o. Ẹ ṣe gbọ́. Sídẹ̀. Ẹ ṣeun. Sórí bí a bá ti parí àjọ̀dún lọ́la, mo fẹ́ ọ fẹsẹ̀ kan yọjú sí mi láàfin. Bó bá di pé bóyá àwọn tó kù ń kánjú, àwọn mọ́nà tán lè máa lọ iléeṣẹ́ yín lọ́hùn kí wọ́n fiṣẹ́ jẹ́ pé ọkàn la tó ti gbọ́. Araba, dákun bá mi ní ìràn.
Ní ìràn kọ́, iṣẹ́ tèmi nù. Kéde pé yóò fẹsẹ̀ kan yọjú sí yín láàfin, ẹsẹ̀ méjèèjì ni ó fi wá sọ́dọ̀ yín kábíyèsí.
Araba, Araba.
Kò nídìí kíkó, yóò fẹsẹ̀ ara ẹ̀ rìn wá tọ́ba làṣẹ.
Ìyálóde.
Ẹ yọ yọjú sí bàbá láàfin. Ẹ káre.
Ẹ kẹ́ wọ owó òlú lọ.
Ẹ rántí ilé o, ẹ rántí ilé, ẹ rántí ilé o, ẹ rántí ilé, ọmọ ológbòjò, ẹ rántí ilé. Ẹ̀yin ẹ̀sẹ̀ òpin ara ògbòjò, ọmọ oníkẹ́yìn kẹ́dẹ́. Gbogbo ọmọ ògbòjò, ẹ rántí ilé bàbá yín o, ẹ̀yin.
Ọ̀já sanmi ń bẹ nílé, wọn ní ẹ mọ̀ bọ̀ kẹ́ ẹ wá sọdún. Ọ̀já sanmi, ọ̀já dẹ̀ǹdé, ọ̀já kẹ́mi, ọ̀já ǹdé, gbogbo ọmọ ọlọ́jà pátápátá, ẹ já lọ sínú ilé bàbá wa. Ẹ rántí ilé o, ẹ rántí ilé, ẹ rántí ilé o, ẹ rántí ilé. Ọmọ ológbòjò, ẹ rántí ilé. Egungun olówó legungun wa, òòṣà ọlọ́mọ lálẹ́ ikú àdó, ẹ tẹ̀lé wa ká lọ, ẹ lè rọ́mọ gbẹjọ. Egungun olówó egungun wa, òòṣà ọlọ́mọ làwa lè ṣe, ẹ tẹ̀lé wa ká lọ, ẹ lè rọ́mọ gbẹjọ. Ẹ rántí ilé o, ẹ rántí ilé, ẹ rántí ilé o, ẹ rántí ilé. Ọmọ ológbòjò, ẹ rántí ilé. Ẹ̀yin ẹ̀sẹ̀ òpin ara ògbójò, ọmọ oníkẹ́yìn kẹ́dẹ́. Gbogbo ọmọ ògbójò, ẹ rántí ilé bàbá yín o. Ẹ̀yin ọmọ asúnké bí ẹ̀ ń súnmọ́. Ẹ̀sẹ̀ òpin ara ògbójò, ẹ̀sẹ̀ òpin tọ̀rẹ́ yànrùn súnké sí, ẹ̀sẹ̀ ló pín tọ̀rẹ́ yànrùn gbàgọ̀ sí, ẹ̀sẹ̀ tó gbàgọ̀ tọ̀ tàdíreke. Ẹ rántí ilé o, ẹ rántí ilé, ẹ rántí ilé o, ẹ rántí ilé. Ọmọ ológbòjò, ẹ rántí ilé. Gbogbo ọmọlẹ́kùwàdò tí ń bẹ nílé lóko àti lẹ́yìn òde, ẹ máa bọ̀ nílé ọdún bàbá yín yá. Ọ̀já sanmi ń bẹ nílé, wọ́n ní ẹ máa bọ̀ ká ẹ wá sọdún. Ọ̀já sanmi, ọ̀já dẹ̀ǹdé, ọ̀já kẹ́mi, ọ̀já ǹdé, gbogbo ọmọ ọlọ́jà pátápátá, ẹ já lọ sínú ilé bàbá wa. Ẹ rántí ilé o, ẹ rántí ilé, ẹ rántí ilé o, ẹ rántí ilé. Ọmọ ológbòjò, ẹ rántí ilé. Egungun olówó legungun wa, òòṣà ọlọ́mọ lálẹ́ ikú àdó, ẹ tẹ̀lé wa ká lọ, ẹ lè rọ́mọ gbẹjọ. Egungun olówó egungun wa, òòṣà ọlọ́mọ làwa lè ṣe, ẹ tẹ̀lé wa ká lọ, ẹ lè rọ́mọ gbẹjọ.
Jẹ́ ọmọ kú ẹni o. Àbọ̀ mi rèé kẹ́ mọ́ pẹ́ mi àbọ̀ mi. Àrẹ̀mú àwọn lọ, àwádé o, àwa lọ, àwádé o. Kódékódé làátà kòtó o. Ọ̀jẹ̀ bí sí àwa lọ, àwádé o. Àwa lọ, àwádé o. Kódékódé làátà kòtó. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Alọ́ àbọ̀ àbọ̀ mọ̀jẹ́ o. Ọ̀sán ọ̀já sẹ́mi ṣe bẹ́ẹ̀ ọjà rẹ̀ ó borí gbogbo wọn. Wọ́n ṣe bá wọ̀ ya àwọ̀ ya ẹni abálábà ni bàbá ẹni abáwájú ń bá. Ọ̀já sẹ́mi ẹni bá pé ọmọ sọ̀jẹ̀ omi. Ẹni bá pé ọmọ sọ̀jẹ̀. Òjò banú jẹ́ ẹni ọ̀rọ̀. Òjò banú jẹ́ ẹni ọ̀rọ̀. Ẹni pé ọmọ sọ̀jẹ̀. Àwa lọ àwa dé. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ọmọ tí kò ní. Yẹ́sà mímọ́ bọ̀ dúpẹ́ o. Eégún láti kọ̀ bí àràwọ̀ ìjímọ̀ wo alájíga oògùn kùtùkùtù. Làákàyè ègbè. Ẹ wá wá ẹ̀kọ́ alẹ́kùwàdò. Alẹ́kùwàdò. Alẹ́kùwàdò adúpẹ́ eégún láti kọ̀ gẹ́gẹ́ bí ara wo. Alẹ́kùwàdò. Eégún náà wà ẹ̀ bọ̀wọ̀ fẹ́ẹ́gún. Èèyàn tí ò bọ̀wọ̀ fẹ́ẹ́gún alẹ́kùwàdò ara rẹ̀. Àwa Ọ̀jẹ̀sàmí, ìwọ náà kó Olódùmarè ọba, ìwọ kọ́ o. Ọ̀jẹ̀sàmí, ìwọ kọ́ o. Olódùà ní babalókè ló ní ó ṣe déédéé. Ìwọ kọ́ o. Babalókè.
Ẹ̀bùn kékeré ta ní kí a gbé wá hàn ìdílé àwọn ìdílé Lẹ́kùwọ̀dọ̀ tí wọ́n gbégbá orókè jẹ ọdún ọ̀jẹ̀. Kọ́kọ́rọ́ ẹ̀.
Èyí tí ń jáyọ̀yọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn Lẹ́kùwọ́dọ̀.
Ní kí iléeṣẹ́ wa ní ká gbé fún.
Ẹ kí kí ní
Má jẹ́ kí wọ́ ọ́. Ẹ wá, ẹ̀yin dà, ẹ̀yin dà, ẹ̀ẹ́n tó gbégbá orókè ló lélẹ̀. Ìdílé Lẹ́kùwọ́dọ̀ tí ń gbégun Lẹ́kùwọ́dọ̀. Ẹ dákun, inú wa dùn, ara wa yá wa bí. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan tí àràbà ń kọ́ tó jẹ́ bàbá gbogbo àwọn eléégún.
Àti tàró.
Jẹ́ àyẹ̀jú tàràbà náà. Tàràbà dà.
Ẹ wo tí kábíyèsí ń bọ̀, táwọn olóyè gbogbo ń bọ̀.
Gbogbo yẹn ni ọ̀dà àní àró.
Tí yín náà ń bọ̀.
Yín ọ̀kẹ̀kẹ̀.
Ẹ rí iléeṣẹ́ yín ò ní bàjẹ́ láéláé. Àkókò mọ́ tá a kú ṣe pẹ̀lú yín tẹ́ fẹ́ràn lu wa, pàápàá jùlọ iléeṣẹ́ Labamos àti ìbílẹ̀ Labamos Limited. Àmọ́ tá a ṣe fún yín tẹ́ fi fẹ́ràn wa, tẹ́ fi ń gbé àṣà wa lárugẹ, iléeṣẹ́ yín ò wà ní bàjẹ́ láéláé. Ẹ rí ní alẹ́ àná ńgbà tẹ́ dé, tẹ́ kọ́ yọjú sí Aláàfin sẹ́ǹpẹ́ gbé kínní àwọn àpò kan fún wa, ayọ̀ tinú ẹnbílòkun sọ́tọ̀ sẹ́rí èyí tí mbẹ́mbẹ́ kínní irú ọ̀skrabo yìí.
Ọ̀sìnkírábò.
Ọ̀sìnkírábò, ó ṣeun. Nígbà tí kábíyèsí wa ní kí kálukú ọ lọ lò ká lè mọ bí a ṣe sọ fáwọn èèyàn, mo lò lálẹ́ àná, mo mú dé ibi, mo mú gàásì kan péré ni. Ńgbà lẹ̀ mọ́ láàárọ̀ yìí, ńgbà mo bọ́ sí ilé ìgbọ̀nsẹ̀, àfi wọ́rọ́rọ́rọ́ wọ́rọ́rọ́ kí n wá tó dìde lẹ̀ báyìí, àfi ọkùnrin kan dé ni.
Èyí ọ̀dọ́ ọmọ títàn.
Ọmọ tuntun kọ́. Mo á pe ìyá kíni, mo ní kíní ìrẹ́ o ní à bàbá láti jó sí jó, mo ní má jẹ́ fọkànbalẹ̀.
Ọ̀sàsọ ọkọ rẹ̀ fún pé ọ̀sìnkírábò.
Èyí tásìrì wọ yẹn ẹ sẹ́rí ọ̀sìnkírábò yìí láàrin ẹgbẹ́ àgbo òní ọmọ gbà nọ́mbà 1. Sẹ́wọ́n iléeṣẹ́ ìbílẹ̀ Labamos Limited, àmọ̀dí tọ́lọ́run fi dálẹ̀, ọlọ́mọ mọ̀ ṣe ń torí àwa tí ọlọ́mọ pé àjẹ́ nǹkan kan tí ọ̀fẹ́ kíyà ọjà tí ọ̀pẹ́ táyì gbó tútú báyìí, àmọ́ wúlò fáwọn ìyàwó wa ni tí àmọ́ ti pẹ́ńpẹ́ńpẹ́ń tán tán tán. Iléeṣẹ́ yóò ní bàjẹ́ láéláé. Ìbílẹ̀ Labamos Limited, Ọlọ́run lọ́rọ̀ yín sí a, àwa náà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ wá jẹ́ oṣù yẹn mọ̀ jẹ́ ọ̀rẹ́ yín paríparí ẹ̀ mọ́tò ti àràbà kò gbọ́dọ̀ pẹ́ o.
Tàró náà má lè.
Tàrógò ò ní pẹ́, ẹ má wọrí.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ̀yin olóyè, àwọn ẹrù tó kù tá a kó wá ó wà nínú ọkọ̀ ní gbàgede.
Ntẹ́ ní ẹgbẹ́ gbàgede ó ti da ẹ rámọ tó ṣẹlẹ̀, a sọ fún àwọn ẹ̀ṣọ́ wọ́n tẹ̀lé yín lọ.
Kó tó di pàtó bóde sáwọn èèyàn kí wọ́n tiẹ̀ kọ́kọ́ dà sí gbogbo ìlú kí ìlú ọmọ yìí pé ọ̀sìkìrábò owó ìlú o ẹ̀ ní bàjẹ́ ọ̀sìkìrábò ọ̀sìkìrábò bàbá fẹ́ gba mọ́tò ọ̀sìkìrábò. Ìbílẹ̀ Ládàmọ́sí Limited kò ní bàjẹ́. Ẹ wo ẹja àjẹ lọ́hùn àìjẹ́ tán ẹja padà bẹ́ẹ̀.
Ẹ yẹ dúró dàwọn ẹ̀ṣọ́.
Mọ́mọ́ jálẹ̀kùn tiẹ̀ náà dé. Nígbà tó wà ń fà gbìgbì eléjọ àwọn mọ́tò ìṣó wọ́n kọ̀ àti ẹ̀kọ́ tó ra tiẹ̀.
Àwọn olóyè ìfọ́ nìjà.
Kódà ó ga o.
Ẹ kú ọdún.
Ọdún ni.
Ẹ sọ̀pọ̀ ẹ̀.
Kábíyèsí o. Kábíyèsí.
Araba.
Kábíyèsí.
Kábíyèsí o.
Araba.
Ẹ sì máa rìn. Alọ abọ àbọmọjẹ o.
Ọkọ̀.
Kábíyèsí.
Báwo lọkọ̀ yẹn?
Alọ abọ àbọmọjẹ. Ọkọ̀ tí wọ́n gbé fún lẹ́kùwọ́dọ̀ fún pòun lọ gba àmì ẹ̀yẹ. Ọkọ̀ náà kọjá abẹ́ kábíyèsí. Atákéré ìyọ́dún ni.
Kábíyèsí, ṣe rí ọkọ̀ tá à ń wí yìí kò ju kínkínní báyìí lọ, àmọ́ nǹkan kì í bẹ́ẹ̀.
Ó dúró re bí ayé orí adé.
Atákéré ìyọ́dún ni kábíyèsí.
Araba máa jẹ ijó yóò yàn jẹjẹjẹ fún nǹkan panu.
Kábíyèsí, a kú ọdún yìí, ẹ rí i pé ọdún yìí dàn, ṣe rí àtẹ̀yìn àti gbogbo àwa olóyè tó kù pátápátá, àwọn alálẹ̀ ilẹ̀ yìí wọ́n jẹ́ àṣẹ mí púpọ̀ ọdún la ṣe láyé. Kábíyèsí, a kú ọdún o, ọdún yìí dàn ní ọdún tá a dàn tó yìí.
Ọ̀kárí.
Kábíyèsí, ṣe rí ọdún tá a ṣe lọ́dún yìí, ọdún tí ò ní wàhálà tí ò ní nǹkan kan nú ni, kò sí rògbòdìyàn, gbogbo ẹ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Irú ọdún tiwa ẹ̀ ní ó jẹ́ àpẹẹrẹ fún gbogbo àwọn tí wọ́n bá ń ṣe ọdún eégún nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn ìlú tó yípo wa ní ọ̀dọ̀ wa hàn yìí. Kì í ṣègbà tí a bá tó pé a ṣe ọdún eégún tí wọ́n bá tó ń bẹ́ra wọn létí tí wọ́n ń fẹ̀jẹ̀ wẹ̀ látó sọdún eégún tí wáyé àpẹẹrẹ dáadáa ní kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí tiwa tí Ọlọ́run fi ọgbọ́n òye ìmọ̀dá lọ́lá tó fi ń ṣáàtò lórí ìlú tiwa. Gbogbo àwọn tí wọ́n wá ń sọdún eégún di ọdún eégún nílùú tiwọn ní kẹ́ bá wa kìlọ̀ fún kí wọ́n má bà àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́ fún wa.
Kábíyèsí, ẹ kú ọdún, ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ẹ̀. Ṣé ẹ rí tẹ́ ẹ bá dé ìgbìmọ̀ lọ́balọ́ba yín, yóò dùn mọ́ mi nú kẹ́ ẹ sí òfin tó jẹ́ wípé gbogbo òlú tí wọ́n bá ti ń ṣe jàgídíjàgan níjọ́ ọdún eégún wọn, kẹ́ ẹ fi òfin gbé wọn. Lẹ́yìn èyí, kéégún ọmọ tún ṣẹ́yọ nílùú mọ́ láéláé. Ẹ má jò ó dìgbà tí àṣà tó bá sá lọ máa lọ tá a wà ń wò lókèrè ká tó ṣàtúnṣe tí n ti ń bẹ ńlẹ̀ lórí àwọn ọmọ wa.
Ẹ ṣé ẹ̀yin olóyè, ẹ jẹ́ ká dúpẹ́ fẹ́lẹ́dùà, ká sì fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run tí ò jẹ́ kí àṣà wa kó di àkísà mọ́ wa lọ́wọ́. Àwọn ìlú tí ọdún eégún sì dogun náà mọ́ lọ́wọ́, bí ìyálóde ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò rí wọn bá wí o. Àwọn ìdílé ọlọ́jẹ̀, ìdílé eléégún, àwọn ni mo rí bá wí. Àwọn ní kí wọ́n mójútó eégún wọn, káwọn ọmọ ọ̀sọ́ta kí wọ́n mọ́ gbà wọ́n láàyè, kí wọ́n mọ́ bá sọ eégún ìdílé wọn lórúkọ, torí pé ọdún òrìṣà nílẹ̀ Yorùbá, ọdún ńlá ló jẹ́ o.
Kí ló lórí ń sọ yìí? Tẹ́ ẹ bá rí bí àwọn òyìnbó aláwọ̀ funfun bó ṣe ń ṣe àwọn ọdún ìṣẹ̀dálẹ̀ wa lọ́dọ̀ wọn lọ́hùn, orí èèyàn á wù. Tẹ́ ẹ bá dé ìlú bíi Cuba, Mexico, Brazil, Argentina àtàwọn apá abìkan ní Amẹ́ríkà, kò sóríṣà tí wọ́n ń bọ̀ ńbẹ̀. Ṣàngó Olúkòso Àyànrànná, abiná lójú abiná lẹ́nu, Ògún onírè ọkọ ya, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn. Tẹ́ bá rí ibi tí wọ́n ti ń bọ gbogbo àwọn òrìṣà yìí, ńṣe nínú èèyàn máa dùn pé ẹ ṣé ẹ ṣeun, ṣé òrìṣà táwa ń ṣe, àwọn ìṣẹ̀dálẹ̀ wa tá à ń ṣe ṣábaṣàba, ṣé òun ni wọ́n lọ́ ṣàpọ́nlé ẹ̀ yìí?
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn Yorùbá wa náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni?
Yorùbá kọ́, àwọn aláwọ̀ funfun ni. Wọ́n ń kéde wa, kódà wọ́n ti ń kọlà. Ṣe rí pabambarì ẹ̀ wá ni wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe gbogbo àwọn ọdún wa tá à ń ṣe yìí, tó ń ṣe ń jàgídíjàgan, tó ń di oní ogun àdá, ológun ìbọn, ọmọ àlè Odùduwà nílùú wọn, torí pé idà ó ń balẹ̀ ààrẹ ẹ̀jẹ̀, ó wá lákọ̀ ló ń bàjẹ́. Ẹjọ́ ṣákọ̀ ló ń bàjẹ́ àbí ibi tó máa gbé.
Ẹ̀dùn kábíyèsí, ẹ máa fi kinní kan lẹ́ẹ̀kan.
Ẹni èèbó kọ èèbó kọlà.
Wọ́n kọlà. Wọ́n kọlà. Ẹ wọ́n kọrú eléyìí ni àmọ́ wọ́n kọlà. Wọ́n kọrú ẹ̀.
Mọ̀lẹ́bí rẹ̀ náà mẹ́lọ́hùn. Mọ̀lẹ́bí rẹ̀ mẹ́lọ́hùn.
Wọ́n máa fi fún wa ní.
Ẹ mú un lọ́njọ́ ẹ bá tún lọ o.
Ọlọ́run á ṣe ìyanu.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wá Araba.
Ẹ̀yin kábíyèsí.
Àwọn asúndẹ̀ ń kọ̀.
Ẹ̀yin asíndẹ̀. Mo ní kí wọ́n jókòó ní yàrá àlejò, ibẹ̀ ni wọ́n ti ń ṣètọ́jú wọn.
Aró má ṣọdún. Aró.
Kábíyèsí, ẹ jẹ́ n pè é.
Aró má ṣọdún. Ọba ló ń jẹ, ọba ló ń jẹ.
Kábíyèsí o.
Óyá óyá, pé Asúndẹ̀mọ́lá fún mi.
Ó dà bàbá.
Borí adé fẹ́ rí.
Ó dà.
Kábíyèsí.
Olórí oúnjẹ ìyá tutù.
Àlejò pàtàkì láàfin.
Rárá bá.
Ọba ló ń jẹ, ọba ló ń jẹ.
Àwọn ló di ẹ̀sìn.
Ah, Asúndẹ̀. Asúndẹ̀, má bọ̀, má bọ̀.
Ìyálóde, ẹ jẹ́ kí asíndẹ̀ ọgbà bẹ̀.
Asúndẹ̀mọ́lá.
Kábíyèsí.
Àwọn tí wọ́n bá ní kíní wa kọ́.
Pẹ̀lẹ́.
Kábíyèsí.
Ẹ ṣé o. Ẹ kú ọ̀rọ̀ ẹ ṣeun gan o.
Óyá bá fọwọ́ fọwọ́.
Rárá kábíyèsí, a ti jẹun o. Ti fún wa lóúnjẹ.
Ó jẹun lókè mo yóò ń bí o.
Ẹ dákun, wọ́n ti fún wa lóúnjẹ sà. Yes sir.
Jókòó.
Tó ń bínú sí kábíyèsí ni.
Jókòó sọ́wọ́ àga.
Rárá sà.
Jókòó, jókòó. Jìdé jókòó, jókòó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, jókòó, jókòó.
Kábíyèsí o.
Ẹ dákun, ara lọ́la jọ, excuse me.
Ok, ibo ni mo lè dúró sí níbí?
Bá o lè dúró síbẹ̀ yẹn náà.
Ẹ dákun mọ́ bínú. Ẹ mọ́ wàá lọ jìnnà.
Okay.
Kì í ṣe ẹnì kankan lọ́la lèmi lọ́wọ́ pé dandan dandan mo gbọ́dọ̀ gbégun. Bẹ́ẹ̀ sì ni ò sẹ́ni tó sọ fún mi pé dandan dandan kí n ṣẹ̀sìn àbáláyé. Èmi ló kàn wò ó nítorí mo fẹ́ràn bí táwọn bàbá wa ti ń bọ̀. Ìdí inú tí mo ṣe yàn ṣẹ̀ṣẹ̀ láàyò. Ìwọ ni kí o wá sọ ìdí àti ìtumọ̀ tó fi fẹ́ràn àṣà wa tó bá wọn ládùúgbò bó ṣe kàwé tó.
Ìwé kíkà ò mà ní mọ̀mọ́ rírí àṣà. Ṣé títẹwà èdè wa ni? Ká ṣe àpọ́nlé àgbà, oríkì lọ́lọ́kan òjọ̀kan, ká wọṣọ tó ṣe déédéé ara, oge tó bára mu. Ẹ wò ó, èmi ìṣọmọ òyìnbó o, báwo wá làṣà wọn ṣe fẹ́ jọ mí lójú?
A jẹ́ pé àròjinlẹ̀ rẹ òun ló jẹ́ kí ìwọ fẹ́ràn àṣà wa tó bá wọn.
Ah, ìṣẹ̀ṣe làgbà fún gbogbo ọmọ Yorùbá. Ẹ wò ó, gẹ́gẹ́ bíi tèmi bí mo ṣe sọ, mo fẹ́ràn àṣà àti ìṣe tí mo bá lọ́wọ́ àwọn òbí mi. Mo sì máa ń ṣe àpọ́nlé fún gbogbo àwọn tó bá ń bá wa ṣe ìgbélárugẹ rẹ̀. Tí mo ṣe kàwé tó o, kò sí tó lè gba àṣà àti ìṣe lọ́wọ́ mi.
Gbogbo èrò ọkàn tí a ní pé àwa tá a dáwèé mọ́ tá a mọ̀ tí a kọ́ nú ẹ̀, àwa nìkan la mọ rírì ìṣẹ̀ṣe.
Rárá o, àìmọye ọ̀jọ̀gbọ́n ìwé tó ń gbé àṣà àti ìṣe lárugẹ. Ẹ jí n tètè wá mọ́ ọ lọ nítorí ọjọ́ tí ń re bí àná.
Ẹ ó tiẹ̀ sí. Ó ṣe gan-an pẹ̀lú àkókò rẹ tó filẹ̀ fún mi.
Mo máa mọ̀ọ́mọ̀ fàkókò lẹ̀ ni láti ṣe nǹkan tó dùn mọ́ mi nínú.
Elédùà wà ní bà ọ́nú jẹ́. Elédùmarè ò ní bà ọ́nú jẹ́.
Ẹ ṣeun. Àmọ́ ṣùgbọ́n ìbànújẹ́ ni yóò jẹ́ fún mi o tó bá sọ pé ò lè. Á ríra ná.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Ó dá ọmọnìyàn, ó fún lọ́kàn tirẹ̀. Ẹni tọ́kàn mi yàn, òun ṣànífẹ́ mi. Ẹ dákun o, ẹ jẹ́ mọ́ bá lọ.
Ìfẹ́ ṣàn bí omi odò, ọ̀jẹ̀sánmi gba ìfẹ́, àtìndẹ̀mọ́lá gbé fẹ́rù. Ẹ wá sọ wípé kọ́ máa rìn pọ̀, ayé ẹ máa ṣòro. Olùpilẹ̀ṣẹ̀ ayé lọ́mọ fi jíǹkí wa.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa.
Ará mi, ẹ̀yin ènìyàn.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Ó dá ọmọnìyàn, ó fún lọ́kàn tirẹ̀. Ẹni
Ẹni tọ́kàn mi yàn, òun ṣànífẹ́ mi, ẹ dákun o, ẹ jẹ́ mọ́ bá lọ.
Wípé a ti ríra wa rí. Àṣé a ti pàdé lẹ́sẹ̀ ògbèjì ni níbi tí adẹ́dà ti ń fi òwe ṣàlàyé ọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ fún wa.
Èmi náà mọ sábà sọ fáwọn èèyàn pa àmọ́ra wa. Ó kàn jẹ́ pé ibi tá a ti pàdé lèmi ọmọ. Ẹ̀yà máa ṣe rere bí ọkọ ọ̀rẹ́ mi.
Ká máa ṣe rere ni o. Àmọ́ àlágọ̀ o.
Àlágọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Ó dáa. Ṣé bí ìwọ tí mo ní mo rí lójú àlá tó fi ọkọ̀ gbé mi lóò mọ bí tán yíwọ́ ọkọ̀ sí lójú ayé yìí?
Àṣẹdẹmọ́lá, ọ̀rọ̀ wa rí bẹ́ẹ̀. Àlá ògọ̀ owó làlá ń pa fún ni. Wo jẹ́ ntàn mọ́lẹ̀ díẹ̀ ọ̀sẹ̀ fún ọ. Sórí ìrìn àjò nígbéyàwó jẹ́ fún ọ̀dọ́ méjì tí wọ́n ń pinnu àti fẹ́ra wọn. Ọkọ̀ tèmi ń wà ó dàbí ìlọsíwájú. Ìwọ tí mo wá gbé lójú àlá mi ó dàbí ìrànlọ́wọ́. Èmi tí mò ń dá wakọ̀ fúnra fúnra mi sọmọ pé mo ti ń dá tẹ̀síwájú inú ayé mi. Ìwọ tí mo wá gbé gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́, ó mọ̀ pé tí n bá gbé ọ dání nínú ìrìn àjò mi, mo lè má tètè débi tí mò ń lọ.
Lóòótọ́ ni, a jẹ́ wípé láìsọ olùrànlọ́wọ́ ìrìn àjò yá.
Aya mi, ẹ kú jókòó ẹ̀gbọ́n mi.
Ìyá ọkọ mi, irun yìí náà ni.
Àwọn ni o.
Kémi náà tẹ̀ nírun tó ṣeé ṣe yìí máa fi dára láì.
Ẹ ṣàmọ̀ tàn mí. Àsíndẹ̀mọ́lá o, aya ẹ̀gbọ́n mi, gbogbo ìgbà tí n bá ń fojú mi kàn ọ́, ẹwà rẹ mọ́ ń dá mi lọ́rùn gan ni. Aya mi, àpọ́nbépo rẹ, aya mi tó dára bí egbin. Jẹ́ ń sáré kí ọ́ relé bàbá rẹ, Ìkòyí ẹ̀ṣọ́. Ìkòyí ẹ̀ṣọ́ nìyí, ẹ̀yin lọ́ọ́ máa dí ilẹ̀ ìdógún, ọmọ ọgbọ́n yín, ọmọ ọgbọ́n yín, ọmọ ọgbọ́n ìgbọ̀n tó di mẹ́ṣin lẹ́yìn ẹsẹ̀, gbélé, gbégbẹ̀, gbéjù, gbẹ́gi, èyí tí ò jẹ́ ṣin oníkòyí ò lè jẹ́ kó yan bí ń lólú, olóòótọ́ ẹ̀gì, ọmọ akúta pótọ̀run òkò mọ́lẹ̀ rí àbàjá. Ìkòyí tó lọ sóde rèé kólé, ìgbà tí ó fi dé olè tí kólé ẹ̀ náà lọ pẹ́ kí ló pàdé olè lọ́nà ló bá bẹ́ lórí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ń bá mi korílẹ̀ bàbá mi. Ìrèmọ̀gún ní yín ara àwùsẹ̀, bí ó sí onírè àròkọ, bí ó sí onírè àyẹ̀nà, bí ó sí onírè àòkì gbódógbó ẹ̀rú ṣáájú. Ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ bí alágbẹ̀dẹ ọ̀bá rọ́wọ́ tọlọ́kọ́ tàládà wọ́n mọ̀ sọ̀ lágbẹ̀dẹ ni wọ́n ní bàbá wọn ti kórin jẹ. Èṣù ìbáṣọ̀gbẹ̀rì kó forí dán òjé wò yóò mọ̀ pé yín alágbẹ̀dẹ ọ̀ràn rin ẹ sọ woríkì báyìí.
Ẹ lè máa wo eégún gbogbo, ẹ ò lè mọ tiwa o. Ẹ lè máa wo, ẹ lè máa wo eégún gbogbo, ẹ ò lè mọ tiwa. Ọ̀jẹ̀ ló lòkìtì, bàbá wa ló léegun. Ọ̀jẹ̀ ló lòkìtì, bàbá wa ló léegun. Ẹ lè máa wo ẹ lè máa wo eégún gbogbo, ẹ ò lè mọ tiwa. Ẹ lè máa wo eégún gbogbo, ẹ ò lè mọ tiwa o. Ẹ lè máa wo, ẹ lè máa wo eégún gbogbo, ẹ ò lè mọ tiwa. Ọ̀jẹ̀ ló lòkìtì, bàbá wa ló léegun. Ọ̀jẹ̀ ló lòkìtì, bàbá wa ló léegun.
Ìfẹ́ ṣàn bí omi odò, Ọ̀jẹ̀sánmi gba ìfẹ́.
Ó sì dá ọ lójú pé Asíndẹ̀mọ́lá tèmi tí mò ń rè òun lórí pẹ̀lú ọmọ eléégún.
Bẹ́ẹ̀ ni olúwa mi, kódà ojú mi méjèèjì báyìí mi gan ni wọ́n bí tí wọ́n ti bára wọn sọ̀rọ̀.
Kò burú, wá gbéra ní kíákíá lọ bá òsì àtàró, sọ pé mo ní káwọn méjèèjì ò yọjú sí mi láàfin ní kíákíá. Bọ́ba tí wàá kú lọ́dọ̀ wọn, fẹsẹ̀ kan yọ̀dọ̀ Ọ̀jẹ̀sánmi pé mo ní bọ́bá fẹ́ kọ́ jẹ́ ọ̀ sàn òun kọ́ yọjú sí mi láàfin wàrà sísà. Àròmọ́sọdún ìtàn mo túlẹ̀ yìí kò gbọdọ̀ gbẹ tó fìdí gbéra.
Ó dé tó olúwa mi.
Àìfinipéni àìfèèyàn-péèyàn tí máa ń roko sábà tẹ́wọ̀ lọ.
Kábíyèsí o, ẹ̀rọ olúwa mi o.
Èmi ọba ńlá. Ẹ̀rọ àìrí èèyàn ò tí ì ríbi sùn, ajá wa pọ̀.
Ẹ̀rọ olúwa mi, ẹ̀rọ.
Olùpilẹ̀ṣẹ̀ ilé ayé ló fi jíǹkí wa. Ó dá ọmọnìyàn.
Kò tiẹ̀ wá síbẹ̀rù ọba aláyé náà kàn tiẹ̀ bí tí wò kọ́ mọ́. Ìwọ ń ṣe gbẹ́ngbẹ́lẹ̀ ń bí ọba aláyé ló wà sábà sí. Abẹ́ẹ̀kọ́ tí ì bá ṣe ọlá ibi tó ti jáde wá ni ìwọ, tí ì bá ṣe ọlá ibi tó ti jáde wá, èmi kí ni tí mo jókòó yìí mo mọ ohun tí mo lè pé kí wọ́n ṣe fún ọ.
Olóyè àró, ẹ má pé mo gbọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu.
Ilé ibo ni ìbá àti àwa tẹ́lẹ̀ yọ wàá mọ̀ tẹ ojú kábíyèsí tí a mọ́lẹ̀. Ṣé àgùntàn tó bá sùn, ṣé bí àgùntàn tó bá sùn láàrin ajá ní fara gbé gbọ́n? Ibo leléyìí ti wá ná tẹ́lẹ̀ fẹ́ wàá máa ṣe tọ́ sí kábíyèsí tí a la ìwọ yìí ìwọ rádaràda.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ mọ́tò lókun lèmi náà nílùú yìí, ní ìsì gbọ́dọ̀ ṣeré sá. Ta ni bàbá tó bí mi gan? Àbí ilé wo mo ti fẹ́ sọ pé mo jáde wá tí mo sọ pé tí kábíyèsí aláyélúwọ̀ ọba ńlá ti fọba jẹ báwo? Ìtú bẹ́ẹ̀. Lóòótọ́ lèmi àtàsíndẹ lọ̀rọ̀ fẹ́ wà láàrin wa, àmọ́ Asíndẹ ò fìgbà kankan, kò fìgbà kankan sọ fún mi pé ẹ ti fẹ́ òun rí àbẹ̀ tí ẹ fẹ́ fẹ́ òun, débi tí ó sọ fún mi pé ẹ dẹnu fẹ́ kọ̀ òun. Kábíyèsí yìí lè mọ tí n bá mọ̀ yìí ní tẹ̀síwájú pẹ̀lú Asíndẹ.
Ọ̀jẹ̀ Sanmi, o ti wá mọ̀ náà nù. A jẹ́ pé òpin dé bá gbogbo alárédè tí bẹ láàrin wa àti Asíndẹ.
Àṣẹ́gun kábíyèsí.
Ọ̀jẹ̀ Sanmi, torí pé mo nífẹ̀ẹ́ rẹ ni mo ṣe ń kìlọ̀ fún ọ lójú àwọn olóyè. Bí bẹ́ẹ̀ kọ́, mo lè ní wọ́n pa ọ́ tí pé kan sí ní pẹ́.
Kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí o.
Wá gbọ́, mo fún ọ lónìí di ọjọ́ 3. Gbogbo ohun tí ń jọ́rọ̀ ọ̀fẹ́, gbogbo ohun tí ń jálárédè láàrin wọ àtàsíndẹ̀mọ́lá kó dópin. Àṣẹ kó dópin ní kíákíá. Ọ̀jẹ̀ Sanmi. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ọjọ́
Ẹ̀rọ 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 pẹ̀sẹ̀ kábíyèsí, ẹ̀rọ pẹ̀sẹ̀ kábíyèsí.
Kó wọn jù.
Kábíyèsí, kábíyèsí o. Kábíyèsí o.
Irọ́ ní pa.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ kábíyèsí ò ní dàbí ọ̀rọ̀ àgbà tó rédíò tí ó sábà yìí tára kún yàrá olúwa rẹ̀? Àbí irú ọ̀rọ̀ tí ò betí mu wọnú kí èèyàn owó sùnsùnsùn kó mọ ní kí ọjọ́ ìsan míì kí ó mú aya rẹ̀ wá kó mọ jọ ṣe nǹkan papọ̀ torí kínú.
Bó ṣe rí àní ọ̀rọ̀ èmi gan ò gbọ́dọ̀ sọ pé ọ̀rọ̀ ọ̀run a gbọ́dọ̀ sọ pé ara kún yá gbàlagbà ni etí kábíyèsí sọ kọ̀dá fa ọ̀rọ̀ wọn dà. Ẹ gbọ́n mi báyìí bí mo fi Elédùmarè bí ọ, ẹ ṣáàjà ṣe sùúrù. Ní tèmi kàn mọ̀ ni pé ẹ má jẹ́ àyájú sọ́ba aládé o, torí pé ọba ba lórí ohun gbogbo, ọba lónílẹ̀ lónílé ló lẹni tí ń gbénú ilé o. Ẹni bá sì ju ni lọ lè ju nínú tefetefe, ẹni ju ni lọ ju fáálé ẹni lọ o.
Sórí má jẹ́ kí n tàn ọ́ jẹ kó mọ́ báyìí. Sórí tí kábíyèsí ò bá ti mọ̀ ẹ́ pé aláṣọ àlà làwọn tó gbọ́dọ̀ mọ jìnnà sílépo ntójú wọn bá rí kí wọ́n mọ̀ rán ni. Àbí bó irú ọ̀rọ̀ tí ò wé tí gbọ́ wo nu. Irú òdìdí àgbàlagbà tó jẹ́ pé kábíyèsí sí gbogbo ìlú ń wárí fún irú kí wọ́n rí lára ọmọ òun.
Bó ṣe rí, bó ṣe rí, ṣé tó wà ń sọ ní ìsinmi pé.
Wo Ọ̀rẹ́ wa, jẹ́ kí ọ̀rẹ́ wa ó mọ bí ó ṣe ra gàbó nǹkan rẹ̀ tí ó dáàbò bò tí nǹkan kan ò ní yín jẹ́ lára rẹ̀.
Bó ṣe rí, ṣé tó wà ń sọ ní ìsinmi pé kọ́ máa bá kábíyèsí, kọ́ máa bá wọn dúró bí kí wọ́n jọ máa ṣe fanfa kódà.
Nsọ bá wọn tó bá yẹni ló yẹni.
Mo fi Elédùmarè bí ọ.
Abẹ́ẹ̀rí sí Ọlọ́run, àpòrí àparò ó sì jáko.
Akin òró jáko.
Ẹ̀yà ló kábíyèsí nù.
Ẹ̀yà wa náà
ló sí wọn àgún òjò wọlé Gbogbo ọ̀rọ̀ lèèyàn máa sọ.
Ẹgbẹ́nu sọ́njọ́. Ẹgbẹ́nu sọ́njọ́, ẹgbẹ́nu sọ́njọ́. Ṣé ó mọ̀ fọwọ́ dí mi lẹ́nu kí mọ́sọ̀ tọrọ fún un? Àbí sóhun gan fẹ́ sọ pé àwa ò ti mọ tí ń ṣẹlẹ̀ ni?
Ọkọ̀ tẹ́ ń dara rẹ̀ láàmú ni.
Èwo ni bẹ́ẹ̀, èwo ni àti wọn náà ṣe ẹ́ sọ fẹ́ sọ pé àwọn èèyàn tí mọ̀ pé wà tí kábíyèsí ń ṣe wọléwọ̀de ni. Àṣírí ti tú o, afẹ́fẹ́ sì ti fẹ́ àti rí fúrọ̀ ìdíyẹ. Kábíyèsí ti rán yàn sí mi, èmi sì ti lọ bá wọn. Wọ́n ti wá jó di mímọ̀ fún mi pé àwọn fún mi níjọ́ 3 péré. Ìpéjọ́ 3 ọ̀hún kémi àti ẹ fi dẹ̀yìn lẹ́yìn ara wa. Ìgbé tá a bá wá wà wọ́ ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti ẹ ká wá bọlẹ̀ báyìí nígbà tí n má rí lẹ́yìn rẹ̀ kí n fara mọ́ o. Èmi wá ń gbìyànjú àti sọ fún ọ báyìí, mo tún sọ fún ọ tinútinú mi pé mo kémi àti ẹ mọ́ pàdé mọ́.
Ẹ dákun, ọba ti bo.
Ọba àbórò ni bí ọba pé méjì nù lù.
Èmi Asíndẹ̀mọ́lá, ẹ wò ó.
Àwa gọ̀.
Bóyá kábíyèsí fẹ́ràn mi ò tí wọn ò lè sọ fún mi, èmi ò mọ̀. Ṣùgbọ́n ti pé mò ń fẹ́ kábíyèsí hùn, irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni. Ẹ wò ó, Ọ̀jẹ̀sánmi làfẹ́sọ́nà mi tí gbogbo èèyàn mọ̀.
Ikú nìkan báyìí ló sì lè yẹ èmi àti ẹ̀. Ikú wa ò sì tí ì yá báyìí.
Wà ń bí ọjẹ.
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 Tí máa fi bínú lórí ọ̀rọ̀ àwọn agídí ibú tá a jókòó pé ká yanjú ọ̀rọ̀ tó tún sagídí rẹ̀ tó bínú wọlé lọ.
Ẹ mọ tó ṣẹlẹ̀, wọ gbé búrẹ́dì tó gbé wa, gbé búrẹ́dì tó gbé wa.
Pé yóò bí bínú bá jẹ bá jáde.
Ọ̀jẹ̀ ni mo gbé kú.
Ẹ náà ni mo fẹ́ lọ bá yanjú rẹ̀ nínú ṣèbí búrẹ́dì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mò ń bọ̀.
Ọjẹ́ ẹlẹ́dàá yín tó.
Ọjẹ́.
Èmi àti kábíyèsí.
Àbọ̀ kan balẹ̀.
Èmi Ọ̀jẹ̀sánmi tí mo jágbé ògún bọ́lé alára, mo jágbé àrùn bọ́lé ajérò, èmi ògún gbogbo ilá ilá solóko ìkà solóko tapẹ́pẹ́ tàwọn lábẹ́ agbáriwo àpọ̀jù ògùn tí fímọ́dùgbẹ̀ fímọ́dùgbẹ̀ ọ̀dà o. Tapátẹsẹ̀ ńlá ń wọ́n gbá o. Tọmọdé bá sùn tọwọ́ rẹ̀ bọ́ ni, tágbàlagbà bá sùn tọwọ́ rẹ̀ bọ́ ni. Ọba ńlá o, ọba ńlá o, kámúlá jẹ, kámọ́gùn jẹ, kámọ́gùn kámi tọ́ ẹ̀mí Ọ̀jẹ̀sánmi dàgbà.
Ọ̀nà dárò kú, ọ̀nà dárò kú, ọ̀nà dáròsà, ọ̀nà dáròsà, ọ̀nà dárò kú rọ̀sà, ọ̀nà òní dárò kú rọ̀sà, kó ní kó mọ olùfẹ́ wọn lọ. Mo dájà olùfẹ́ lónìí o, ọ̀nà ńlá fún mi. Àwòdì okú ewu, ewu náà ipa àwòdì, ewu náà ò ní pa mí. Tó èmi ọba ńlá o, wọn lọ ń bẹ́ nínú afẹ́fẹ́, ọmọ afẹ́fẹ́ nìkan ló lè lóró inú afẹ́fẹ́. Wọ́n ní bí bẹ́ẹ̀ nú ẹ̀fùfùlẹ̀lẹ̀, ọmọ ẹ̀fùfùlẹ̀lẹ̀ nìkan ló lè gbá bí inú ẹ̀fùfùlẹ̀lẹ̀. Mo dùn ọmọ afẹ́fẹ́ lónìí, mo dùn ọmọ ẹ̀fùfùlẹ̀, mo tọrọ bí inú yín o.
Mo jí gàtà, mo rìn gàtà, mo rìn kàtàkàtà, mo tún wà lẹ́tọ̀ọ́ kò ẹ̀rọ tí mo pa bẹ́ẹ̀ ẹ fà kú mẹ́rú ọ̀yà ilẹ̀ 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 ẹgbẹ́ gẹ́gẹ́ lajá ń yọrù ilẹ̀.
Sami.
Èèwọ̀.
Mọ́tàtú.
Wọ́n tún tàtú.
Apá ńlá ni mímọ dàbí agogo idẹ, apá àkú ni mímọ dàbí ìbọn ìbò. Ọ̀jẹ̀ sanmi o, mo múra mo mú yẹ ńlẹ̀ yòókóńkè, ikú ọkàn mi ní tàparò, ikú jẹ́ tiẹ̀ lónìí.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọba ńlá, ọba ńlá o, ọba ńlá. Gẹ́gẹ́gẹ́gẹ́ sáwọn ilé alára. Kẹ́mú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní sáwọn lókè. Fọlọ́ nà tó pẹ́. Agbọ́n mi ní wọlé ẹja. Àbàjùbà ní balẹ̀ àgbẹ̀. Afúnábàgbẹ́ ní sọmọ àpárọ̀ oníṣẹ́kúlẹ̀ jẹ. Adébáfúlá ní gbọ̀lọ̀ gẹ́gẹ́. Tó parí ilé ẹ̀kọ́ àtàláyé. Wọ́n tó lọ pilẹ̀ tọ̀run. Ilé ẹ̀kọ́ ní àgbọ̀n mi nìfún. Àwọn ilé tọ̀run ẹ̀ tó tọ̀run ẹ̀ tó gbà.
Ẹ̀yin tó lọ yẹ o, ibà bá ládà.
Káyé lọ pẹ̀lú Kókó dùn tí mi lè.
Irọ́ ló pa. Èèwọ̀.
Èmi ti mọ ọkọ̀ tí lákàyè jẹ́.
Ọ̀rẹ́ mọ́ ọkọ̀ ọ̀bọ mi.
Ilẹ̀ ilẹ̀ lọ pa.
Ilẹ̀ pẹpẹ. Ilẹ̀. Ilẹ̀. Bọ̀dẹ̀ tó ilẹ̀. Ilẹ̀. Àjẹsàmí. Ṣàgbọ́n apá bàtà. Apá jẹun etí ẹ̀. Apá ó tìlàtìlà. Apá ẹ̀fọ́ yìí tọ́pátọ́pá.
Ọlọ́gọ́sẹ́ o, ọlọ́gọ́sẹ́ la yẹ àfikún àfikún tíjọ́ lọ bí ọ̀dẹ̀ ìbọn náà yẹ kó sùn náà yẹ ọmọba ọmọba tíjọ́ lọ bí ọ̀dẹ̀ gbọ́ tílé onígbà yẹn mú yẹ ọmọ ilé sukúrú bá ti sọ yọrọ ọba wa lọ tá dúdú dúdú bàbá lọ tá dúdú dúdú.
Bàbá ń sùn ni láti akànlẹ̀kùn kanlẹ̀kùn tó yìí. Bàbá ọ̀jẹ̀.
Ẹ kú lálẹ́ bí àpáta ọ̀rọ̀ ńlá tí mìlú títì. Ẹ̀rọ mọ fọ̀rọ̀ ẹ̀ mú tábà. Oníṣẹ́ ọba.
Bàbá. Bàbá. Ọ̀dà ọba ńlá ni ẹ máa bá àbọ̀ láàfin.
Ẹ láàfin.
Ààfin.
Kábíyèsí, àwa wádìí àtìrẹmọ́lá o, a sì rí ilé asọdẹ lókè ọjà níbẹ̀ ni wọ́n ti bí. Kódà amẹ́yẹ tó sùn ìdẹ́rọ̀gbà ni bàbá rẹ̀ ń jẹ́. Kábíyèsí.
Bẹ́ẹ̀mi ṣe wo ọ̀rọ̀ ọmọ ń sí, ó dàbí ibi afẹ́ gbingi obì sí tóbi tí wàá hù ń bẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀nà wa ń wàhálà kankan ó ti wulẹ̀ ọmọ.
Ẹ jẹ́ pé ẹ ti báṣẹ́ jìnnà gan-an nù tẹ́ fi ní kò sí wàhálà.
Kò lè sí wàhálà bíi tí wù kọ́ mọ́ níbi tá a bá ṣẹ́ dé kábíyèsí fúnra bá bẹ́ẹ̀ gan ni ó mú báyìí tí wàá fà lẹ́yìn lọ́wọ́.
Ṣé ẹ ti bá bàbá ẹ sọ̀rọ̀ ni? Àbí kí ló fún yín dánilójú pé bàbá rẹ̀ ó fà á lé mi lọ́wọ́?
Kábíyèsí, ẹni tẹ́ pàṣẹ fún pé kó fún yín lọ́mọ tí ò gbọ́dọ̀ dún pínpín ó ní bàbá Síndẹ. Ẹ ti gbàgbé ni kábíyèsí, bàbá yìí lónígbèsè yín tẹ́ ẹ bá yanjú ọ̀rọ̀ ilẹ̀ nígbà tó fi talẹ̀ onílẹ̀ ń jọ́ sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ó ti kẹ́nu kábíyèsí.
Ìdẹ́rọ̀gbà ni bàbá Síndẹ.
Ẹ o.
Bẹ́ẹ̀ni.
Tí ó ta ilẹ̀ onílẹ̀ tí wọ́n fi kọ́lé epo.
Òun ni.
Tí mo fún lówó tí mo bá dówó padà. Ẹ wá láti bí ọdún kan kò mọ̀ dáwó náà padà fún kábíyèsí.
Ẹ ti bùn ẹ̀yẹn sábùn lówó ni oore lóore máa wọ́tọ̀ ńgbẹ̀yìn bùn yẹn lówó bàǹtàbàǹtà ni tóun náà bá bùn yín lọ́mọ kò burú.
Irọ́ kò léwọ̀.
Kábíyèsí, ọ̀rọ̀ ti fi ìrọ̀rùn yanjú ara rẹ̀, kò sí wàhálà kankan, ìrọ̀rùn ló bá dé. Kí ni àwọn ẹ̀rọ àwọ̀ dẹ́sẹ̀ ẹ láàní mọ ẹran pa.
Fúnra rẹ̀ kò lówó lé agbẹ́dọ̀.
Jẹ́rí ẹ̀yẹ lóyún méjèèjì láti gbà tí mo ti gorí ìtẹ́ onílẹ̀ múnú mi.
Ọdẹ làwa náà.
Ẹ a jẹ́ pé kẹ́ ẹ gbéra báyìí, ẹ jẹ́ kí oníṣẹ́ ó kan ìdẹ́rọ̀gbà lára, ẹ sọ pé mo ní mo fẹ́ rí ẹ ní kíákíá.
Kábíyèsí, ọ̀rọ̀ ti farabalẹ̀ yanjú ara rẹ̀, kí la fẹ́ máa dára wa láàmú.
Àbí.
Kò mọ́ kí ló tọ́kùn
Owó kọ́ nífẹ̀ẹ́ o, ipò kọ́ nífẹ̀ẹ́. Owó kò rà fẹ́ o.
Kí ni sọ padà wá ní.
Ipò rà fẹ́. Ìfẹ́ ò ṣe rà lórí àtẹ. Ìfẹ́ Nira, ìfẹ́ àfipámú.
Gbọgbọgbọgbọ kí ni sọ báyìí?
Ilé
Abirù ìjọ lójú wo lélẹ̀ ìwọ Ọlọ́run? Bàbá mi, bàbá mi, kẹ́yìn náà dẹ̀ tún wà lára àwọn tí a sọ pé kí n lọ fẹ́ kábíyèsí. Ṣé torí owó ni àbí tipò? Títorí pé ó ti wù ẹ̀yin náà kẹ́yìn náà di àná ọba àbí?
Àsìndẹ̀mọ́lá ọmọ mi, oníbí o, ipò yọ ọmọ àdọ́rin ẹ̀ sọ kò rí bẹ́ẹ̀, ọ̀nà pin ní orí kò sí tèmi náà lè ṣe. Ọ̀sán mọ̀ pé ìyẹn ṣe bàbá oúnjẹ kújẹ, ìyẹn sì ṣe bàbá tí màá là lọ́mọ ẹ̀ lọ́wọ́ pé báyìí ni o ṣe. Ṣùgbọ́n má gbàgbé o, orí adé ohun tí a bá ti sọ lábẹ́gẹ́, ọba sì balẹ̀ ohun gbogbo. Torí náà nǹkan nítorí ọba ló ń fẹ́ iná ní ká bá fẹ́.
Mi ò lè fẹ́ kábíyèsí, mi ò lè fẹ́ wọn. Ẹ wo, ẹ sọ fún wọn pé kó má yọ mí lẹ́nu mọ́. Nǹkan tó bá wà láàrin ẹ̀yin méjèèjì ní kẹ́ ẹ lọ yanjú o. Mi ò lè fẹ́ wọn ni. Ṣé ẹ rí títọ̀ jẹ́sọmí tí wọ́n lọ tì mọ́lé yẹn, ẹnì kan túlẹ̀ títorí pé ẹ mo máa ṣe ń bọ̀wọ̀ fún àṣà Yorùbá gẹ́gẹ́ bí ọmọ tó ti léere jáde ni. Mo mọ̀ fi o, kó má ṣe pé kábíyèsí àfipìtọ́ páwọn jẹ ọba rí ni. Òfin wà o.
Padà ẹni bọ́ sọ̀rọ̀ yàrá sí mi bí ètò ń wí ni. Ṣé n tó fẹ́ sọ fún mi ni pé ó ti kábíyèsí mọ́lé àbọ̀ pè lẹ́jọ́? Dẹ́dẹ̀ mi ràwé o, kò sọ̀rọ̀ ẹ̀ sọ pé kábíyèsí lẹ́jọ́ ni, má jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ rẹ mọ́, o sì gbọ́dọ̀ dárẹ́ wò lásà. Ntí mo ní mo fẹ́ ń lọ gbọ́dọ̀ bá ń fẹ́.
Mo ti gbọ́, ẹ wò, mo ti gbọ́ bàbá, ṣùgbọ́n ẹ wò, ẹni kí bàbá náà ṣe sùúrù o. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ayé ti dayé ọ̀làjú, kò sówó ẹrú mọ́ o. Òfin ò dẹ̀ mọ ẹni tó bá tàpá sí òun. Ṣe rí gbogbo ọ̀nà tí kábíyèsí ń tọ̀ yìí, òfin ò sì mójú ẹni tó bá tàpá sí òun. Ó dáa kí bàbá ṣàgbéjẹmọ́wọ́ o, nítorí wípé ọ̀nà tí wọ́n gbégbà tí wọ́n fi ti Ọ̀jẹ̀sánmí mọ́lé yìí, ọ̀nà tó tàpá sí òfin ni o. Wọ́n ò ṣe ti Ọ̀jẹ̀sánmí mọ́lé nítorí tèmi.
Torí tiẹ̀ kọ́, torí rẹ̀ kọ́, kótókótó kí a ló ń wí lẹ́nu yìí. Ṣé Ọ̀jẹ̀sánmi tó lè jí ọ̀pá àṣẹ gbénú ààfin? Èso ni wọ́n fi kàn án.
Irú wo leléyìí? Báwo ni Ọ̀jẹ̀sánmi ṣe máa lọ gbé ọ̀pá àṣẹ láàfin? Láàfin kí ló fẹ́ fi ṣe?
Kí ló kó kọ rẹ̀?
Ọ̀jẹ̀sánmi.
Ọ̀pá àṣẹ Ọ̀jẹ̀sánmi kí ni ò lè ṣe? Ṣé wọn lọ́wọ́ á sọ wípé kábíyèsí wa àtàwọn àjòyè ń parọ́? Mo bí ọ ni.
Èyí tẹ́mi ń wí fún ọ ní kó gbọ́ tó bá pè mí ọba bí ọ.
Owó kọ́ nífẹ̀ẹ́ o, ipò kọ́ nífẹ̀ẹ́, owó kò rà fẹ́ o.
Jẹ́rọ̀ gbà. Ṣé ó yẹ ó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó jẹ́ pé èmi ọgbà, ṣé ó yẹ kó jẹ́ pé èmi ni ọmọ rẹ̀ ó yarí pé òun ò ní gbà fún? Èmi lọmọ rẹ̀ ó kọ̀ pé òun ò fẹ́ fi Ṣadé orí o. Torí kíni? Ibẹ̀.
Kábíyèsí o, mojúbò rí adé o, kábíyèsí, kẹ́sì máa wò ó, mò ń bá a sọ̀rọ̀ ní ọ̀rọ̀ bàbá sọmọ pé n tó wù mí ó gbọ́dọ̀ wù ọ́ náà. Òbí tèmi sá sọ̀rọ̀ fún mi gbọ́ tiẹ̀, dandan ni kí wọ́n màmí náà gbọ́ tèmi. Ṣùgbọ́n ẹ mà pa àwọn ìwé wo yìí síbẹ̀ náà, ibi tá a fẹ́ hùn iná ni ó ṣẹlẹ̀ sí kábíyèsí.
Ń bọ́ tẹ̀ bọ́ rọgbà torí ìrègùn la fi ṣoore ọ̀ọ̀. Ó ṣe sọ fún mi pé ọmọ tó bínú ara rẹ̀ tó ọtọ́ tó rè rèrè tí ìdàgbà tó bá wọn, ó wá ní ọba sọ̀rọ̀ kò gbọ́. Ọba sọ dáadáa ni bá a sọ bí tí ó ti gbọ́. Wò ó, gbogbo wa la mọ bí obìnrin ń gbà bímọ tá a fi yán kẹ́yìn sí náà. Bá a sọ tẹ̀ ń nú jẹ́ mọ̀ pé ní iṣẹ́ tó yẹ kọ́kọ́ fún. Rọgbà rọgbà.
Kábíyèsí.
Àárọ̀ Ọ̀yọ́ ẹ mọ́ fi ṣe hàn wá o. Mo fún ọ láti sìn títí di Àbámẹ́ta tí ń bọ̀ yìí. Nǹkan ọmọ rẹ ó fi wá jẹ́ mi o. Kọ́ wá wájú mi, kọ́ mọ́ yí kà lọ, kọ́ mọ́ yí bọ̀, kọ́ mọ́ pé kábíyèsí ọba ńlá ń ọmọ kó báwọn ní o, mo ti gbà forí adé o. Tó ti gbọ́ bá a sọ̀rọ̀ kọ́ mọ́ tún bá a sọ̀rọ̀.
Kábíyèsí, mo sì fi ń dá yín lójú pẹ̀lú ògo Ọlọ́run, yín tá a fẹ́ òun iná lè lédùn ọba wa fẹ́ yóò ṣe ń tẹ́ fẹ́ láṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ o kábíyèsí o.
Ilẹ̀ túkù tí mo fẹ́ fún ọ tí ó tiẹ̀ fún ọ ta.
Mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ó ṣeun.
Ẹ ṣayé ire o, àgbààgbà tó wà nípò, ẹ ṣayé ire.
Ẹ bá ti rányàn wá.
Ẹ mọ̀ mo ní ṣé ní ojú àwo làwo fi gbọbẹ̀ ni, àti pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ àìfihàn ọmọ ẹni. Ẹ ṣeun lórí ọ̀rọ̀ ọmọ tí òfin ni ó wà lọ́dọ̀ yín yìí ni Ọ̀jẹ̀sánmi. Tó wọ́n ní bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fi tòsì àbá fi fà á mọ́ra. Ìpẹ́ tí a lọ lọ́tún ó ti lọ lọ́sì, gbogbo ìlú ní ń pariwo ẹ dákun, gbogbo àwọn ọlọ́jẹ̀, gbogbo àwọn ìlú tó yí aká gan ní ti á bẹ̀ mí pé kí n ṣá kí n fọwọ́ wọ́nu lórí ọ̀rọ̀ rẹ̀. Èmi wà ní pé tó ìbọn bá ní mí bàbá ìlú ọmọ mi náà ló jẹ́, kí n mójú kò ń bẹ́, kí n yọ̀ǹda ẹ̀, ẹ bá ń filẹ̀ kọ́ máa lọ.
Kábíyèsí, ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kan arákùnrin yìí, ẹ jẹ́ kó fojú winá òfin.
Ẹ filẹ̀, jẹ́ yọ̀ǹda ẹ̀, jẹ́ yọ̀ǹda, àti fà á létí, àti fà á létí ti yẹn tí mo ní rí yín fún un.
Ẹ kábíyèsí, kẹ́ tó lọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi sign bail bond ẹ.
Èmi tún sáyìn torí kíni? Ẹ wá, ebe mi ọba, èmi ọba ńlá, èmi mo ní ọlọ́pàá, èmi mo ní àgọ́ ọlọ́pàá, èmi mo ní kóòtù tẹ ní ọlọ, èmi mo lọ́mọ tí mo fi pamọ́ sọ́dọ̀ yín. Ẹ lè pé tó kábíyèsí ni á filẹ̀ o. Èwo tún lélẹ̀ ẹ pé kábíyèsí ló ní ọba ńlá ni mí, ẹ kọ́ ọba ńlá ló ní ẹ filẹ̀.
Lẹ fi wá bí kábíyèsí, ẹ bá wa ṣe bó ṣe yẹ ká ṣe.
Olúgbọ́n ṣayé rí, Àrẹ̀sà ṣayé rí, Ọ̀ràngún ilé ìlà, wọ́n ṣe lé ayé ire.
Kò sí nǹkan kan sápò àmójú kan wa. Nípa ọ̀rọ̀ ọmọ tí ẹ bá wa sámọ́ gbaga ńlá bá wà, kábíyèsí ní kẹ́ bá wa ṣètò bẹ́ẹ̀ tí bá wa gbé lọ ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ ńláńlá ni o, torí kọ́mú èṣù ló fi ṣeré.
Ọmọ èwo?
Ọ̀jẹ̀sánmi tẹ́ bá wa há mọ́lé.
Ọmọ tí ó jẹ́ pé kábíyèsí fúnra wọn ti wá bí tán ní ká yọ̀ǹda ẹ̀ fáwọn. Wọ́n ní bàbá fọwọ́ ọ̀tún bọ́mọ bí àwọn afítòsí fámọ́ra wípé àwọn ò ṣẹjọ́ mọ́.
Ọ̀gá ọlọ́pàá, kábíyèsí ò lè wá hàn yín kọ́tọ́ àní kémi ọmọ àbọ̀ ẹ̀ rí ní.
Ìwé tó pa àṣẹlẹ̀ wò yìí.
Bàbá olóyè, tẹ́ ẹ bá ti dé ààfin, ẹ rán bàbá létí, ọkàn wọn létí fò ó. Kódà gan ìwé tí wọ́n fọwọ́ sí rèé.
Ìwé sì parọ́ lóòótọ́. Ìka kábíyèsí gan ni wèé.
Kéré o! Kéré o! Kéré o! Kéré o! Àtọkùnrin, àtobìnrin, ọmọdé, àgbàlagbà, onílé, àlejò, oyún inú àtàsẹ́ ẹ̀bí, ẹ máa bọ̀ ń gbàgede o, Olúwa mi rán mi sí yín o. Kéré o! Ẹ káre, yóò máa júṣe fún yín. Àìyìn, Olúwa mi ló rán mi sí yín o. Bàbá ní kí yín, wọ́n ní í ṣe yín pẹ̀lẹ́. Ẹ̀yìn, kábíyèsí ọba wa aláyélúwà ọba Agbọ́ládé Gbadéyẹnká tìlú wa, àní rán mi sí yín o. Ẹ̀yìn, wọ́n ní kí n kí yín. Ẹ̀yìn, àjàkálẹ̀ àrùn tí ń fì kò ní dọ́dọ̀ gbogbo wa o. Olúwa mi ọba aláyélúwà ọba Agbọ́ládé Gbadéyẹnká, wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n ṣe yín pẹ̀lẹ́. Wọ́n ní ẹkú ti àjàkálẹ̀ àrùn àìsàn ẹ̀tẹ̀ tí ń dà wá láàmú lọ́wọ́lọ́wọ́ yìí o. Wọ́n ní kò ní dẹ́ẹ̀dẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa mi wá ní sọ fún yín, wọ́n ní kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn, wípé gbogbo ẹnì yòówù tí àìsàn yìí tí bá ń bẹ ní abẹ́ òrùlé rẹ̀, ẹni tí ń ṣe àìsàn ẹ̀tẹ̀ yìí, wọ́n ní kẹ́ ẹ tì wọ́n bọ́ ọ̀tá. Wọ́n ní kẹ́ ẹ wá kó wọn lọ sẹ́yìn odi ìlú níbi tá à ń sin ẹ́ lọ́jọ́ sí tí wọ́n ti ń tọ́jú wọn, kí àìsàn ọ̀hún kó má bàa di tọrọ fún kálẹ̀ ni o. Elédùà yóò bá ní dópin ìbànújẹ́ o. Mo wíire àbí ìwíire? Mo wíire àbí ìwíire? Ẹ̀yin náà gbọ́ ọ ni, ẹ̀ka ló wọ́n máa lọ ẹ̀dẹ́ rẹ̀.
Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ Ifá ló látúnṣe. Ifá ṣe wí nù. Ifá níbi tá a ti ń dá Ifá yìí, Ifá ní kárúbọ̀ ńbẹ̀ o, ẹbọ òkìlọ̀ ní Ifá sì ń sọ. Ifá ṣe ń wí nù. Abẹ́rẹ́ ní fi tójú ti mú ṣiṣẹ́ adífá fún bọrúbọ ètí sọmọ bíbí inú àgbọn mèrègún. Ifá ní àìlẹ́mìí ìtẹríba òun ló jẹ́ wàhálà tó wà ńlẹ̀ yìí ọ̀pọ̀ o. Ifá ṣe wí nù. Ifá ní kábíyèsí ti fìyà jẹ àwọn alálẹ̀, ó sì mú káwọn alálẹ̀ ó máa bínú. Ifá ṣe wí nù. Ifá ní kí kábíyèsí ó wá túbá lọ́wọ́ ẹni tó fìyà jẹ yìí. Kì í wá sí kí kábíyèsí ó túbá nìkan o, bí ó jẹ́ kí eégún lékúwọdò ó jáde kó fàṣọ wọlé kó lè lékú òun àrùn pẹ̀lú àrùn ẹ̀tẹ̀ tí ń bẹ ńlẹ̀ lọ.
Fáyẹmí, eégún wo ni wọ́n yóò gbòde tí ó lé ikú àrùn ẹ̀tẹ̀ jáde lù?
Eégún lékúwọdò.
Ṣé o gbọ́ nǹkan tí Fáwí ni? Irú ìbéèrè wo ló tún béèrè òun?
Eégún lékúwọdò.
Bẹ́ẹ̀ ni Fáwí.
Gbogbo wa la mọ̀ pé Ọ̀jẹ̀sánmi nìkan ló lè mú lékúwọdò jáde nígbàlẹ̀. Bẹ́ẹ̀ lómi bá dán wò, ní tí a ṣẹlẹ̀ á burú ju tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lọ o.
Ikú ni.
Èwo ni mọ̀jẹ́? Ẹ lọ bá Ọ̀jẹ̀sánmi kọ́ lọ bá ń gbégún lé lékúwọdò kí ló lè tùbà kó lè túṣẹ.
Kábíyèsí, ṣé bẹ́yìn náà mọ̀ pé Ọ̀jẹ̀sánmi ti sápò òǹlù látìgbà tẹ́yìn rẹ̀ ti jọ ní aáwọ̀.
Ṣé yín 20 ọdún kọ́ lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Abẹ́ ìgbọ́n nǹkan tí Fáwí ni. Ó ní kì í ṣe pé kí Ọ̀jẹ̀sánmi ó gbéégún nìkan, bàbá gbọ́dọ̀ túbá lọ́wọ́ rẹ̀ kí ìlú lè bá àtúbà túṣẹ́.
Ọ̀dà wo Fáyẹmí, gbogbo èsì tí Fáfọ̀ fún wa àti gbọ́. Ààrẹ iṣẹ́ pé ọ padà láìpẹ́ láti mọ bàbá ti ṣe nípa ètùtù àti ẹbọ tí.
Láìrọ̀ Ọ̀jẹ̀sánmi kí bàbá ó túbá. Bí kábíyèsí ò bá sì túbá, ilé ìlú lè túbà kó lè túṣẹ́. Ogun dé, ogun wọ̀lú, èèmọ̀.
Kálukú rè pé bàbá rẹ̀ bàbá rẹ̀ bàbá yẹn wá túbà.
Ọ̀jẹ̀ lọ́ọ̀lù bàbá mi kẹ́ lọ́gbọ̀jẹ̀ sàn mi. Nígbà tẹ́ ilé wọn kó sínú wa, mo bá yín dá sí i.
Ọyọ́ sọ̀rọ̀ ẹ̀rọ yọ sí dáa.
Àṣẹ.
Wàá máa gbọ́ tó bá ṣe tán sí bá ń ya ọ̀dọ̀ ìyá àwẹ̀lẹ̀ wípé owó mi kó bá ń dá padà o. Tó sọ̀rọ̀ ni.
Kì í wá sí èèyàn.
Èèyàn burúkú ni.
Ṣe sùúrù, gbogbo owó ẹ̀ ni ó pè tó ti gbọ́.
Bàbá olóyè.
Bàbá olóyè.
Káàbọ̀.
Ẹ lẹ́ o.
Ẹ̀yin ọmọ wa.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀.
Dára lé o.
Ẹ mọ̀ kú ọjọ́.
Ẹ lẹ́.
Tí ò séwu.
Kò séwu.
Ọ̀dà ẹ̀dí ẹ̀ kí a ní. Bàbá olóyè. Ẹ dúró. A fẹ́ rí i.
Tí ẹ bá rí alọ́nà ẹ mọ́lé wa láti wá bá wa láti bá
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin a wò pé ká wá bá yín lé. Ẹ̀yin bílù ìṣe ń bàjẹ́, ẹ̀yin tọmọdé ń dẹ́tẹ̀, tágbà ń dẹ́tẹ̀, tọkùnrin ń dẹ́tẹ̀, tóbìnrin ń dẹ́tẹ̀, ẹ ṣe mọ̀ wò wá ràn ni. Ẹ má jẹ́ lu ó bàjẹ́ lórí yín. A sì rí i pé olóyè tó dáa ni yín. Ẹ ilé ìlà fi wá wò pé ká bá wá bá yín lé, ẹ bá wa wá nǹkan kan sísí. Ṣé ẹ ti gbọ́ bàbá olóyè? Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ó bàjẹ́. Àbíbò.
Ẹ ara wàhálà abilu ó ṣe tòrò tí ó túbà tí ó tùsẹ̀ iná ni ewé tá a tún tí a tún sọ fún wa tá a lọ já yìí.
Ọ̀tún ọ̀tún, ńgbà mo ní o já fún ọ láàyè nǹkan sórí pé kò sí bí ọgbọ́n ètí yà ń gbà mí, sórí pé ọgbọ́n tinú àwọn eléyà ọ̀rọ̀ làákàyè lọ́sọ̀. Ẹ rí ẹ̀yin ọmọ wa, ẹ ní bínú sí a. Ẹ bí ewu ọjọ́ orí wa ẹ̀ náà dé àgbọ̀dọ̀ wò lúràn bẹ́ẹ̀. Àwa náà àwa gbọ́dọ̀ àwa lè pé kí ẹ̀yin mọ̀jẹ̀sí ó tún kó sojú wa kú bí. À ń gbìyànjú, àmọ́ ńgbà tí ètí yọrí ní ò jẹ́ mọ̀ pé à ń gbìyànjú. Ẹ má bínú, láìpẹ́ ẹ sì rí ọ̀nà àbáyọ. Ẹ kò jẹ́ bó ṣe lóun ọ̀jẹ̀.
Ebi torí kí ìlú ó lè tùbà kó lè tùsẹ̀ iná àlà ewéwé iná lọ́nù igbó tá a ní ká kí gbogbo
Bàbá olóyè, ewé kókò, ṣé ewé kókò wọn fi máa ń ṣe ẹ̀tẹ̀ ni? Tá a sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ ẹ̀ ranjú ẹ̀ ń pariwo mọ́ ẹni tí ń sọ̀rọ̀.
Tẹ̀tẹ̀ bàbá tẹ́lẹ̀ gẹ́gẹ́.
Ìbéèrè nù.
Ìwọ lọ́mọ ọmọ alẹ̀ ká sí èmi onídìí ọ̀tún olóyè.
Bàbá olóyè, ẹ ṣe Ẹ ṣe sùúrù, ọ̀tún ọba wo lọ̀tún ọba wèrè.
ọ̀tún ọba. Gbẹgbẹgbẹ ẹ sọ̀rọ̀ jáde. Tá n bá bẹ eléyìí náà.
Ẹ ṣáàjà ní sùúrù.
Bàbá ẹ má bínú, ẹ ti bínú, ọ̀rọ̀ mi ti pọ̀jù àbí? Kì í ṣẹjọ́ yín. Kì í ṣe ẹjọ́ ọ̀tọ̀dọ̀ tí yín.
Nítorí pé àrùn ẹ̀tẹ̀ kò tí ì wọ ìran yín ni. Tẹ́rùn ẹ̀tẹ̀ bá wọ ìran yín tó ti mú àwọn ọmọ yín tó sì mẹ́yìn, gbogbo tẹ̀sán yẹn ni mo sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Àrífẹ́ ọmọ yìí.
Ọ̀rọ̀ àrífẹ́ kọ́ yẹ ẹ la etí, ẹ wọ ẹgbẹ́ bàbá, ẹ la etí, ẹ má kan igi mọ́tí, kẹ ẹ gbọ́rọ̀ dáadáa.
Ẹ ní sùúrù, sáré sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Tí ẹ ti igi bọ etí tẹ́tí yóò gbọ́n kankan mọ́.
Olùkọ́
Gbọ́ gbọ́ gbọ́.
Etí tèmi ò lè bá rẹ̀ rẹ̀ báyìí. Etí tèmi ò lè bá rẹ̀ rẹ̀ báyìí.
A fún yín ní ọjọ́ 7 péré. Ọjọ́ 7 péré la fún yín. Tẹ́ bá kọ̀, tí ẹ bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ àrùn ẹ̀tẹ̀ tó fẹ́ pa gbogbo wa tán nílùú yìí, ẹ á fi rin, á fi dárí. Òótọ́ ọ̀rọ̀ la sọ fún yín.
Ẹ wo ẹ̀yin ọmọ wa.
Ẹ dákun, kí ló
Sẹ́ẹ̀rí ọ̀tún ní sùúrù sá.
Kí ló gbé mi? Oní ní sùúrù, oní ní sùúrù.
Sá ọmọ pàrọ̀ làákàyè wọn sọ ni.
Èyí ẹ̀ka kí ní dàkásí mi, dàkásí mi. Oní ní sùúrù.
Sọ ọmọ pẹ́ làákàyè wọn sọ. Ara ta tilẹ̀kẹ̀ ọrùn bọ̀ ni o, ta àjòyè sí rí o. Wo ẹ̀yin ọmọ mi, ẹ má bínú. Sẹ́ẹ̀rí bó ṣe rí, ayé òkùnkùn lọ sópin. Igbá ọdún yìí ọbẹ̀ èkó lẹ̀. Ẹ̀yin náà ẹ gbèlè gbọ́. Àti ẹ̀ tí pẹ́ kò ní tó bá wọn.
Ẹ ṣe jàre.
Gbogbo tó bá jọ mọ́ lásọ.
Dákun jẹ́ lọ sí jẹ́ lọ.
Ọ̀tún.
Ọmọ àlè lélẹ́yìí, ọmọ
Ọ̀tún.
Ẹ má bínú, orí àdàrú ni.
àlè, ọmọ àlè ọmọ àlè.
Kí ni wọ́n ṣe fún ru wa? Sáà mọ̀ wòran ni. Sáà mọ̀ wòran ni.
Bàbá ẹ̀ burú.
A gbọ́dọ̀ gòsì tí wọ́n ṣe.
Olóyè ọ̀tún.
Gbàgbẹ́nu lọ sórí Lukosi. Ọgbọ́n yanu ẹ̀ lónìí, ìrírú ẹ̀yìn. Ọgbọ́n yanu ẹ̀ lónìí, ó sọ̀rọ̀ gidi. Sórí iye ọ̀tún tó ga tí ò níyè nù. Ó sì dùn pé mi náà ga. Ṣùgbọ́n èmi níyè nù. Òun ò níyè nù kankan. Tí wọ́n bá kọ̀, tí wọ́n bá ṣe ń ta fẹ́, wọ́n náà mọ̀ mí. Ọmọ kí ni ta ni ó ṣe?
Ọ̀tún burú o.
Ẹ kábíyèsí ọba aláyé o. Ṣé bẹ́ẹ̀ àgbà náà lè máa ń pòwe wípé onílù òní lajú ẹ̀ lẹ́bàá kí ìlú sì tù mọ́ lórí tó tó ṣe bí òwe bàbá. Ẹ dákun, kí ló dé tí kábíyèsí wá wá lajú lẹ̀ báyìí tí tàlùbọ̀ sì fọwọ́ nǹkan bọ̀ wọ́n lójú? Kábíyèsí, gbọ́rọ̀ ló yóò bá tiẹ̀ jẹ́ yín lógún, ó yẹ kó kọ yín lè jẹ́ yín lógún bàbá. Ṣé yóò gbọ́ tí wọ́n máa sọ wípé ọba tó jẹ tí ìlú fi dá tó fi tùbà tó fi tùṣẹ́, orúkọ rẹ̀ mọ̀ ní parun. Ọba tó sì jẹ tí ìlú fi dàrú mọ́ lójú náà, orúkọ rẹ̀ ò ní parun. Kábíyèsí, ẹ̀pọ̀ tán rè.
Ẹ̀yin kábíyèsí, kò sí ẹ̀dá Ọlọ́run kan tí ò lè ṣàṣìṣe. Àmẹ́rẹ́ bá ti ṣàṣìṣe kó sì kọ́wọ́ bó ṣe rìn kó túbá. Àmẹ́yìn tó bá lágídí tí ó fẹ́ túbá, òun ni wọ́n fẹ́ rí gbìn o. Torí ìdí èyí, ẹni káwọn ẹ̀ṣọ́ kí wọ́n bọ́ta kí wọ́n lọ wá Ọ̀jẹ̀sánmi wá, àbí kí wọ́n wá wá ní o. Ńgbọ́ bá sì dé àápàná ohun tí ń bẹ ńlẹ̀, ìlú ọba túbà yóò bá tún jẹ́.
Àlè padà tí ń bẹ̀ ńlẹ̀. Àlè padà ẹ̀. Èmi mọ̀ ní ọba aládé ni mí. Èmi ọba ńlá àgbàdẹgẹsìn ọmọ Gbadéyẹká. Kí n máa forí adé kí n máa fi yílẹ̀ níwájú Ọ̀jẹ̀sánmi torí kíni? Àìlọ́ba kálójò wọ́n mọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn tó sẹ̀ mí, ẹni tó yájú sí mi, ó dòdì. Kí bàbá ó tó sọ pé dọwọ́ ọmọ òun lọ́rùn, ó dòdì. Àròkí àlọ́ ń wì bí àlóde bá tiẹ̀ ṣá tiẹ̀ lanu gbàgà bí pàkúté ẹlẹ́mù ẹni tó sọ̀rọ̀ lẹ́pàbà bí àbá bí ìgbà bá fi ọ̀pá tá a fi nà bàtà tó yẹ kí kẹ́yìn náà tó kẹ́ tó pẹ̀lú ọ̀bọ̀já wúrà ni.
Ẹ kábíyèsí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ wo àlàáfíà nílò yẹ kí gbogbo ọjọ́ mọ́ ká máa wá o. Nílẹ̀ yóò mú láyà gbogbo wa. Nílùú ìbátú kò sílùú mi tá a pè lù tí a. Kábíyèsí, ẹ gbọ́ tí a mọ́ ti yín.
Wọn ò lè gbọ́ ti yín mọ́ tèmi àràbà. Ẹ̀rùn ìgbọ́kùgbọ́ lẹ̀ ń gbọ́, ìsọkúsọ lẹ̀ ń sọ. Ọ̀dà kádébẹ̀ ṣe fẹ́ ṣe nù, ẹ mọ yọ̀ǹda, ẹ lọ bá Ọ̀jẹ̀sánmi, ẹ mọ bẹ́ẹ̀ kẹ́ ẹ pé kọ́ wá ṣe ń tọ́tọ́, kọ́ wá ṣe ń tó yẹ fún ìlú, kí ló lè tùbà kó lè tù sẹ́. Ẹ lọ bá àmọ́ ní ti tèmi, ní ti tèmi, ó ṣe wọ̀, ó ṣe wọ̀.
Ìlú mọ̀kànlá ni ọ̀fẹ́ jẹ́ sọ́mi. Ìlú mọ̀kànlá ṣẹ́ ẹ̀.
Ṣé èèkọ̀ lú, ṣé èèkọ̀ ọba lẹ́kọ̀ọ́ lú ni?
Kò yé mi o.
Ẹ wo ìyálóde, ẹ̀yin lẹ́ ń dara yín náà.
Lóde.
À ń lọ, àlọ́ ń lọ, àlọ́ Ọlọ́run lọ rí olóko. Ebi tiẹ̀ là ń wí.
Yóò lọ́dọ̀ tiwa náà.
Pariwo ọ̀dà kọ.
Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn, ara wa yá.
Ẹ kú kàlẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ dákun, ọ̀jẹ̀ ńkọ́?
Wọ́n jẹ́ wọlé ń sin ni.
Ẹ bá wa pè wọ́n jáde.
Ẹ dákun, láti bọ̀.
Ó po mọ̀ mi.
Èmi náà ń ṣeré ni. Mò ń bọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀rọ̀ ọ̀jẹ̀.
Ọmọlé ọlọ́nà.
Láti yá Adékáyà.
N ta torí ẹ̀ wá. Ẹ máa bọ̀, àwa ni, àwa ni awù.
Àwa ni.
Wọ́n wà pọ̀ mọ̀ wá mọ́ bí àwa ni.
Dákun.
Dákun.
Ọjẹ́.
Dákun.
Ẹ já wọlé, já wọlé.
Níta bá bá wa ní kẹ́ ẹ sọ mi tẹ́ wa. Aṣọ yẹ kó jẹ́ wọ.
Ọjẹ́.
Wo Ọ̀jẹ̀sánmi. Dákun, má bínú sí wa.
Ṣàánú wa.
Wo ta lálẹ́. Bí o bá ní bí ejò ṣègùn tó ló ṣe dáná rẹ̀, ó sùn lé náà. Dákun, a fi ẹlẹ́dàá àwọn bàbá rẹ̀ bì ọ́. A fi ẹlẹ́dàá gbogbo ìlú dálùtẹ́ àfi bì ọ́. Foríjìn wá, dákun.
Ìlú ti dàrú, ìlú ti fẹ́ tú máa lórí. Àrùn ẹ̀tẹ́ ti gbàlú kan. Bó ṣe ń kọlu ọmọdé ní fún àgbà lọ́rùn mọ́lẹ̀. Dákun, mọ́ wò ṣe wà. Wo tàwọn aráàlú tó o fẹ́ràn wá ràn á lọ́wọ́. Dákun, ṣàánú wa. Dákun, dákun, dákun.
Ọ̀jẹ̀sánmi ọmọ alẹ́kùnwọ́dọ̀ láì sojo, ọmọ eégún mẹ́ta pín ní ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà lábúrè, kí ìwọ òjèjì, kí èmi òjèjì, kí tatọ́kùn ó pòórá. Ọmọ ládòdò ládòdò tá ń dojú odò bolẹ̀ ń ta, tójò ń rọ̀ tí ń podò tí ń podò lójú olódó. Ọ̀jẹ̀sánmi mi Àjàdí, dákun, dákun, torí Ọlọ́run, tèmi ni kò rò, bá ń ro ti gbogbo orun mọ́lẹ̀ pátápátá, jèbúrẹ́. Dákun, Dákun.
Jèbúrẹ́. Jèbúrẹ́.
Àsìndẹ̀, ọ̀rọ̀ ilé kọjá tó lè dá sí i, ọ̀rọ̀ yìí ti jù bẹ́ẹ̀ lọ. Nílùú tán ti fẹ́ pa mí, nílùú tán ti parọ́ olè mọ́ mi. Tí ò bá jẹ́ yíyọ Elédùà, ṣe mọ̀ pé n bá ti dẹni àná. Ẹ wo, ẹjọ́ di mímọ̀ fún yín o, èmi ń sọmọ ìlú dálùtẹ́mọ́ o, mo ti fìlú rí àlùsèlú.
Ọ̀jẹ̀sánmi, Ọ̀jẹ̀sánmi, a mọ̀ pé ń tó ṣẹlẹ̀ sí ọ bí ọba lóòrò ó rò kọjá bí tó wọ̀ gan tó yí ọmọ lọ. Bá a bá ní àní bẹ́lẹ̀ ìṣeré mọ́ ta látún wá máa bá ṣeré. Ìwọ ni fámù pé kọ́ wa bá ní gbégún lẹ́kú wọdò, torí àjálù tó ń kàn wá ní ìsìn. Ẹ má jẹ́lu baba ńlá bàbá rẹ ó túmọ̀ a lórí. Dákun, ṣàánú wa, dákun.
Wo Ọ̀jẹ̀sánmi, rántí pé èyí nílé bàbá ọmọ nílé ìyá, àìsí nílé ìyá ọmọ nílé bàbá, máa padà bọ̀ nílé bàbá rẹ. Wọ́n bá ní gbégún lẹ́kúwọ́dọ̀ kí gbogbo ikú, àrùn, ẹ̀tẹ̀ kó lè kú òun ìlú dálùtẹ̀.
Dákun.
Dákun. Dákun.
Ìlú ti fẹ́ da ìhòòrò.
Àjàdí mọ́rọ̀rọ̀, àgbà toróró ìkóyànjọ mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀ mọ́rọ̀rọ̀, àgbà toróró ìkóyànjọ mọ́rọ̀rọ̀.
Ṣé ti gbọ́ mi o? Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Olùpilẹ̀ṣẹ̀ ilé ayé ló fi jíǹkí wa. Ó dá ọmọnìyàn, ó fún lọ́kàn tirẹ̀. Ẹni tọkàn mi yàn, òun ṣáá nífẹ̀ẹ́ mi. Ẹ jọ̀wọ́ o, ẹ jẹ́ mọ́ bá lọ yé.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa.
Ló fi jíǹkí o.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa.
Elédùmarè Ọba tó mọ̀ wá, tó mọ̀ wá.
Ó dá ọmọnìyàn, ó fún lọ́kàn tirẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tọ́kàn mi yàn, òun ṣànífẹ́ mi. Ẹ dákun o, ẹ jẹ́ mọ́ bá lọ.
Owó kọ́ nífẹ̀ẹ́ o, ipò kọ́ nífẹ̀ẹ́. Owó kò rà fẹ́ o, ipò rà fẹ́. Ìfẹ́ ò ṣe rà lórí àtẹ, ìfẹ́ àfọwọ́rà ríra níra, ìfẹ́ àfipámú, ilé àfitọ́mọ ní ìrì ní òwò. Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wá o.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Ó dá ọmọnìyàn, ó fún lọ́kàn tirẹ̀. Ẹni tọ́kàn mi yàn, òun ṣànífẹ́ mi. Ẹ dákun o, ẹ jẹ́ mọ́ bá lọ. Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa.
Lẹ́sí òróró bó di ọmọ owó gbà wó so àgbààgbà pàbí mọ́yàn sálẹ̀ oko bí kékeré Àlàkẹ́ bá pàbí ọ̀yàn gbèrèngèrè. Ajíbọ̀dé ni mí lẹ́sí òróró kú ẹ̀rín ọmọ nájòkó gbìyàmọ̀ lẹ́sí ajíbọ̀rọ̀ ọba àgbàjà. Ọmọ ẹgbẹ́ kan àmọ́ lù fún gbọ̀ngàn gbọ̀ngàn wọn àlùfáà sẹ́ńsàlẹ̀ oko ìkéré wúgbọ́n àṣẹ́gbọ́n wọn dẹ ọmọ ẹ̀yìn gbogbo aráàlú mọ́ kí yín o. Àdúrà wọ́n gbà o. Eégún ni kí yín o. Ó ní àní yọ àrùn ẹ̀tẹ́lẹ̀ yìí o. Ó ní aboyún ilé òbí wẹ́rẹ́ o. Ó ní àgùn ọ̀tọ̀ wà lábòsùn. Ó ní òkùnrùn búlẹ̀ yóò ń dé o. Ọdún yìí kò ní jàṣẹ mọ́. Eégún ṣe wínú o.
Bàbá mi eégún ńlá ti fọ̀ bí àgbà.
Ọ̀làdùn àyàn gbà.
Gbogbo àwa tá a wá síbi ọdún yìí lọ́dún yìí.
Ó láwọn tá a wá bí ọdún yìí lọ́dún yìí.
Àwa náà láwa tẹ̀mí.
Gbogbo aláwa tẹ̀mí.
Ìran àkànnàmọ̀gò kẹ́.
Ó ní àkàlàmọ̀gò kẹ́ pọ́dún jẹ́ láì sọ̀rọ̀.
Gbogbo wa ni a péjú sí tó ń bọ̀.
Gbogbo aláṣẹ tó ń bọ̀. Adásọ̀fẹ́gùn wa ó o. Adásọ̀fẹ́gùn wa ó o. Àwa yìí sọ ọlọ́jẹ̀ yẹ̀yẹ́ adásọ̀fẹ́gùn. Adásọ̀fẹ́gùn wa. Àwa yìí sọ ọlọ́jẹ̀ yẹ̀yẹ́. Àwa yìí sọ ọlọ́jẹ̀ yẹ̀yẹ́ adásọ̀fẹ́gùn wa.
Àti dọ́dọ̀ rẹ.
Ọ̀jẹ̀sánmi, wọn náà mọ̀ párífín ńláńlá ní ọ̀jẹ̀ bàbá ní amúdídí ọba aládé wá bí ọ̀nà ilé. Mo sì mọ̀ pọ̀ mọ́ ọ̀dọ̀ àgbà ni ọ́, o sì ní làákàyè làákàyè rẹ kún. Ọ̀jẹ̀sánmi, ó ṣe fẹ̀ kan kúkú yọ̀ǹda tí ń ṣẹlẹ̀ fún adẹ́dà tó ṣẹ̀dá wa sáyé. Ètò kù ṣẹlẹ̀ iná kó tó ṣẹlẹ̀ ó ti mọ̀. Dákun Ọ̀jẹ̀sánmi, fi èdè nù, fi èdè nù.
Ọ̀jẹ̀sánmi, ṣé inú tẹnu òdùn bó o ṣe rí ẹ̀rín tọ́pẹ́ kí àwọn èèyàn wa? Dákun, ṣe àṣepé oore fún wa. Bí kábíyèsí ọba túbá lọ́dọ̀ rẹ, ètùtù ọ̀tàn.
Ètùtù tí ẹ gbà rárá ni ọgbà.
Ẹ wò, ẹ̀yin olóye, gbogbo orin tẹ̀ ń kọ látàárọ̀ mò ń gbọ́. Ogun ti tán, kò sọ tẹ̀ mọ́. Ìbọn ọmọ Yorùbá tá a bí ńlẹ̀ rẹ̀ lé, ìbọn ọmọ Yorùbá lèmi náà, ọmọ Oòduà gidi sì ni mí. Ta ni mí?
Ọ̀kàrẹ̀.
Tí ń sọ pé ti aláyélúwà bò ó, àbí tí nìkórí adé wá dọ̀ mí wá dọ̀bálẹ̀. Ẹ wò ó, ìjà ti parí.
Ọ̀tán. Adúpẹ́, adúpẹ́, o ṣeun.
Ẹ wá gbọ́, ẹ wá gbọ́. Sẹ́mi kí wọ́n ní tọ́lọ́mù bá ti gbèjẹ̀ dá, kò sí tólúwa rẹ̀ tó ń bá kì í mọ́. Ẹ̀yin ọmọ láàfin báyìí, èmi ò ní lè tẹ̀lé yín báyìí. Kò síjà mọ́ o, ẹ̀ ń bínú o. Nígbà tá ìbàyẹ̀ dáàfin, wọ́n yọjú sí wọn.
Ṣé o ọ̀tàn wá?
Ọ̀jẹ̀sánmi ò sì jẹ́ wa lẹ́gọ̀ọ́. Ẹ bá rí bẹ́ẹ̀ kò sí nǹkan kan sórí gbogbo nǹkan ọba ti fara mọ́ pátá.
Abọ́ faramọ́.
Kò sí wàhálà bàbá.
Àmọ́ retí rẹ o.
Kí baba láàfin.
Àmọ́ retí rẹ o. Àmọ́ retí rẹ o.
Ẹ ṣe o, ẹ máa wọlé o, ẹ máa wọlé o.
Àgbààgbà tó wà nípò ẹ ṣayé ire, Olúgbọ́n ṣayé rí, Àrẹ̀sà ṣayé rí, Ọ̀ràngún Ilé Ìlá wọ́n ṣe lé ayé ire, ẹ ṣayé ire o.
Kábíyèsí, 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 bó ṣe ká láàánú. Bó ló ṣe á dà báyìí?
Owó kò yé mi, ẹ ṣá ṣàánú mi ni, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ndọ́pọ̀ ọ̀sán gangan.
Olórí àgbà, àwa náà dákẹ́, à ń gbìyànjú.
Ẹ gbìyànjú,
Ìgbìyànjú yín ò tó o. Ìgbìyànjú yín ò tó, ọkọ mi ò gbọ́dọ̀ kú o. Kò gbọ́dọ̀ kú o.
Olórí àgbà.
Kábíyèsí.
Kò síkú lójú mi, òjòjò lásán ni.
Ìní fojú sunkún yín, ìní fojú sunkún yín, ẹ ṣàánú mi ni o.
Àmọ́ síbẹ̀síbẹ̀, kábíyèsí, bóyá tí tá a bá wí tí ì bá fani lẹ́nu yà, ẹ ṣe gbìyànjú kẹ ẹ pamọ́ra, kẹ ẹ ké sí Ọ̀jẹ̀sánmi, kẹ ẹ tọrọ àforíjì pé kó má bínú. Wọ́n ní ká rọ́jú ká dọ̀bálẹ̀ fárárá, tá a bá nàró àga jùlọ tí ì bá fani lẹ́nu yà ó, kábíyèsí.
Àràbà, èyí tó wí yóò fà ọ́ lẹ́nu yà. Èmi ọba ńlá, kí n túbá lọ́wọ́ ta ni? Lọ́wọ́ Ọ̀jẹ̀sánmi? A ò dòdì. Ẹ wo, ẹ bá rọ̀jẹ̀sánmi, ẹ bá ń wí fún ẹ pé láàrin èmi rẹ̀ ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀pá tí òró rẹ̀ ti bà téńtélé iwájú ọdẹ, ọwọ́ ti tọ́ bẹ̀. Bíjọ́ ń bá ti dìde, gbogbo bí n bá ti kó wọ́n nà mọ́ lọ́rùn ni, èmi ni wọ́n bá wọlé pẹ̀pẹ̀. Ọba ńlá ni mí, Àràbà. Èyí tí wọ́n ṣe gan ká ní mo lè dìde ń bá nà mọ́ ọlọ́run ni.
Àwa.
Bẹ́ẹ̀ ni.
Lórí pé mo ní kí ẹ tọrọ àforíjì.
Ẹ wọn gbọ́dọ̀ kẹ́fìn rẹ̀ lù mí o. Ojú mi kálé, ojú mi ká oko.
Ẹ ó ti dá, kábíyèsí, ó ti dá. Àájìṣẹ́ fọ̀jẹ̀sánmi pẹ̀ ní ẹ gbọ́dọ̀ gbúrò rẹ̀. Àmọ́ kábíyèsí, ẹ wo kò tẹ́ wa, ẹ jẹ́ kí ní ọ̀wálẹ̀ díẹ̀.
Àràbà olórí.
Ẹ ṣeun olórí o. Ẹ dákun, ẹ má gbàgbé mi o. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ má dá mi dá, ẹ dákun.
Olórí àgbà, ẹ fọkàn balẹ̀. Àwọn olóyè náà á forí kòkò sọ̀ọ́dún, á ṣiṣẹ́ lórí bí kábíyèsí ó ṣe dìde kíákíá.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ó dà ẹ rọra.
Olóyè, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ọlọ́run fún wa lálàáfíà, Ọlọ́run fún wa lálàáfíà.
Ẹ fi òkú lẹ̀ fọlọ́.
Àràbà, báwo lára kábíyèsí?
Bákan náà ni o, bákan náà ni.
Àràbà, ṣé kábíyèsí sì gbà pé òun ò túbá?
Kò gbà ó. Kábíyèsí takú wọn lé ní. Kódà ó bá débi pé lẹ́yìn tí ń bẹ ńlẹ̀ yìí, tí ara àwọn bá ti yá báyìí, láàrin òun àtọ̀jẹ́sanmí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bó lè yẹn ṣe wáyà lágídí tó tó báyìí? Ẹ dákun, kí wàá ní ṣíṣe?
Ìyálóde, bẹ́ẹ̀ ṣe béèrè lèmi náà ń rògbà mú kó lọ́dọ̀ kábíyèsí pé kábíyèsí tó takú bíi oníkẹ́ni kan ń ṣènáwó yìí, ìgbésẹ̀ wo la lè gbé? Máa rí pé àwọn olóyè ló kù tá a jọ foríkorí o, ká pe adífá, bóyá tí wọ́n bá bá ní fi ẹsẹ̀ létọ̀, tí wọ́n bá sọ pé nǹkan báyìí ní ká ṣe, ká má wulẹ̀ sọ fún kábíyèsí, ká ṣe láàrin ara wa. Ìlú ọkàn tẹ́ bá gbọ́n tí kábíyèsí wí lórí ibùsùn tó wà, ó tún sọ débi wípé tí Ọ̀jẹ̀sánmi bá yọjú sí inú níbi tó ń wáyé, tó ń bá dìde, wọn nà mọ́ lọ́rùn ni, pé àwọn ọjọ́ máa tán bí owó ni. Kódà ọba àwọn sọ̀rọ̀ sí mi gan, mo fi tèmi mọ́ra ni, mo ṣe ní sóònù ẹ̀kú àmúmọ́ra ni.
Nínú òpó tó wà ló tún fẹ́ mọ náà tán bí owó.
Ètò ẹ ṣáàjì àrònú níta bá ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé.
Àràbà, ọwọ́ yín gbogbo ẹ̀ wà.
Ọwọ́ Ọlọ́run.
Ọwọ́ yín gbogbo ẹ̀ wà.
Ọwọ́ aláwòrán àbí
Dẹ́rù ìgbésẹ̀ nǹkan mọ̀kàn àbí.
Ẹ̀yin dàbọ̀.
Ifá gbọ́ olókun asọ̀rọ̀dayọ̀ ẹlẹ́rìí ìpín ajẹ́jọ́ ògùn bọ́lájókòó aróòde ọ̀tún ẹnu dodo òde ọ̀wọ́ támadé fi ọ̀ní ẹni tó lódùmarè fi sẹ́ ríran. Ìwọ awo, èmi awo, ìwọ awo aláníyàn awo, èmi nìkan lọ̀gbẹ̀rì tó bá ṣe rí ni orí má fi rè pé bí má fi bí péré má fòlòlò fọhùn wájú ọpọ́n fọ́ gbọ́ ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún ọlọ́kàrà ló sì àárín ọpọ́n níta ọ̀run ilẹ̀ gbọ́ ọ̀gẹ̀jẹ̀ orí ẹ̀ láti ń da orí ẹ̀ láti ń tẹ̀ bó bá ṣe rí ni orí o ire. Ẹ̀yin ìlú mòye, Ifá ń kí yín o. Ifá níbi tá a ti rí ogbè lọ́tún ogbè lósì, Ifá lọ́rọ̀ rẹ̀ lòún wá sọ o. Ifá ní ibi tá a ti wá rí ogbè lọ́tún tá a ti rí ogbè lósì, Ifá láwí fún ìfẹ́ lòun kì wá ń lọ sí o. Ifá láwí fún ìfẹ́ yìí òun ní ń dá rúkòrúdò lẹ̀ o. Wọ́n porí ibò tí jẹ́ mọ́lò tí jẹ́ ọ̀nà wo lọ́gbà tó fi ń jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀. Ajá tá a wí lọ́ràn tí ọ̀bá fẹ́ òun ní dájá ògún, àgbò tá a wí lọ́ràn tí ọ̀bá gbà òun ní dàgbò mọ́lẹ̀.
Ọmọ kékeré tá a wí lọ́ràn tí ọba fẹ́ yóò fọ̀sẹ́ garingarin, yóò fọwọ́ ata ẹ̀, yóò bomi ẹnu. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ wẹ̀ lókun alágbálúgbú. Ǹjẹ́ ni ẹ bá rí ẹ pè ní baba àfèdèfẹ̀yọ̀ nfà lọ sókun alágbálúgbú ni ọ̀wálé mọ́. Ẹni ẹ bá rí ẹ pè ní baba. Ifá ní kábíyèsí ti ṣe àwífúnfẹ́. Àwífúnfẹ́ tí kábíyèsí sì ṣe yìí tí wọn ò fẹ́ túbá, òun ló bí àrùn tí ń ṣe wọ́n yìí. Ifá ní àìwá nílé túbá kábíyèsí yìí, òun ní mú ìbínú àwọn orúmọlẹ̀ wáyé o. Bí Ifá ṣe wí nù. Ifá ní tí wọ́n bá lè túbá, tí wọ́n bá tún wá lè túbá, Ifá ní fàyè ọ̀lẹ́bọ, bẹ́ẹ̀ ni ò lè tutù o.
Èbó wà ní ṣíṣe báyìí.
Kò ṣíṣe, kò sáì ṣe kankan. Èyí tó kọ́ ṣe pàtàkì nísìn ni pé kákọ́wọ́ wá àwọn tí ọba ní gbé kábíyèsí kúrò ní ìlú tí wọ́n gbé lọ sẹ́yìn odi ìlú níbi táwọn adẹ́tẹ̀ ń gbé. Lẹ́yìn ìgbà náà kásẹ̀ máa wá ronú tá a bá ṣe sọ̀rọ̀ wọn.
Àràbà, kí ni tẹ̀ sọ yìí? Ta ni ó gbé adẹ́tẹ̀ jáde nù?
Ẹ á ṣètò ẹ̀ náà ni.
Ẹ wá ní sùúrù. Ṣe rí bí ó ti kọ́kọ́ fọkàn tèmi balẹ̀ ọ̀tọ̀, ó ní rí nfáwí, àyà mi sì balẹ̀. Àmọ́ ẹ wá wọ̀nà tí babaláwo tún á gbé gbà, ẹ wo bí ó sọ́pẹ̀lẹ̀ ọ̀nà méjèèjì sí. Ó ní ta ládẹ́tẹ̀dé bàbá gbé bàbá kó lù yóò mọ ọ̀ràn níbí iná yẹ ṣe bí gbogbo wa la sì mọ̀ lóòótọ́. Ọ̀nà kejì, wọ́n ní bí bàbá ọ̀bá túbá, kíní yóò lè lẹ́bọ, kò lè létùtù. Bá a bá sì ṣoògùn fọlọ́kùnrin, bí bólókùnrin bá lò láàpẹ̀ ọgbàdùn, bólókùnrin bá kọ̀ tí ò lògùn kọ́, babalọ́kọ̀ tí ò jẹ́wọ́ yìí ẹ yẹ wọ́n araba.
Àní kí kábíyèsí ó kúrò láàrin ìlú, kó máa lọ bí àwọn adẹ́tẹ̀ ẹgbẹ́ rẹ̀ ń gbé. Tó bá ṣe tán àti túbá pé n tó ń wí òun ò wí bẹ́ẹ̀ mọ́, yóò padà sáàfin, kò jù bẹ́ẹ̀ lọ.
Àbí ṣé.
Odidi ọba àlù ẹni kẹ́ gbé kúrò láàfin, ṣé àníwábì kankan ṣe lọ́jọ́ sí ká ṣe lọ́jọ́ síbì kan kí ẹ mọ tọ́jú rẹ̀ ń bẹ̀ títí tá a fi rí ẹni tí ó tù bá lọ́dọ̀ rẹ̀.
Ẹ jẹ́ wọ́n náà bẹ́ẹ̀ ṣe gbé olóyè.
Èmi kọ́
ìwọ lọ lẹ́yìn kábíyèsí, ìwọ lọ́kàn.
Ẹ sọ fún ìyálóde kọ́ wá wo omi tí ó bá gbé. Kí ìyálóde wá wo omi tí ó gbé.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi jíǹkí wa. Ó dá ọmọnìyàn, ó fún lọ́kàn tirẹ̀. Ẹni tọ́kàn mi yàn, òun ṣànífẹ́ mi. Ẹ dákun o, ẹ jẹ́ mọ́ bá lọ.
Ìfẹ́ ṣàn bí omi odò, Ọ̀jẹ̀sánmi gba ìfẹ́ àtìdẹ́mọ́lá gbé fẹ́rù. Ẹ wá sọ wípé kọ́ máa rìn pọ̀, ayé ẹ máa ṣòro. Olùpilẹ̀ṣẹ̀ ayé lọ́mọ fi jíǹkí wa.
Olùpilẹ̀ṣẹ̀ ayé ló fi